إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له, وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه, بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة, وكشف الله تعالى به الغمة وأزال به الظلمة, صلى الله عليه وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد, فإن أصدق الحديث كلام الله, وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم, وشر الأمور محدثاتها, وكل محدثة بدعة, وكل بدعة ضلالة, وكل ضلالة في النار, فالعياذ بالله سبحانه وتعالى. ليت يدوقف الله أشي الصلاة فún النبي ومحمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين. النبي tí Ọlọ́run Ọba wa subhanahu wa ta'ala gbé dìde pé kó máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáláyé. Kí a salatu náà máa bá wọn ará ilé annabi àti àwọn sahaba àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Lẹ́yìn náà a máa tẹ̀síwájú bí idhnillahi ta'ala níbi alámàrí tí a ń ṣàlàyé lọ nípa fiqhu siyam, ìyẹn ni àgbọ́yé gbígba ààwẹ̀ fún Ọlọ́run Allah subhanahu wa ta'ala, wasti'daduna li Ramadan, bákan náà ìmúrakalẹ̀ wa di oṣù Ramadan, ní èyí tí ọjọ́ ìní tá ń bẹ nínú èyí tí ń ṣe ọjọ́ Tuesday tí ń jẹ́ 26th of Sha'ban nínú tọdún tá ń lò lọ́wọ́ yìí, ní tó ń júwe pé nígbàtá bá fi lo ọjọ́ mẹ́ta kún ẹ̀ní, tá lo ọ̀la Wednesday, tá lo ọ̀túnla Thursday, tá wá lọ́jọ́ kẹta tí ń ṣe Friday, yóò máa já sí ọjọ́ tá máa láń wá oṣù, tá máa wá mọ́ra kalẹ̀ dé Ramadan. Wọ́n bá wá ilé róṣù ní ìrọ̀lẹ́ Friday tí kéde rẹ̀ ń bọ̀ta lọ́wọ́ alẹ́, ń já sí pé bí idhnillahi ta'ala ọjọ́ Sátọ̀dé ni ó máa jẹ́ awwalu yawmin min Ramadan, ó ní ó máa jẹ́ ọjọ́ alákọ̀ọ́kọ́ nínú oṣù Ramadan. Káwá ní wọ́n ṣe gbìyànjú àti wá oṣù àwá rúṣù nírọ̀lẹ́ ọjọ́ Júmọ́ máa lẹ́rẹ̀, yóò máa já sí pé àkà Ṣàbán yóò pé thalathuna yawman, tí ọjọ́ Sátọ̀dé yóò máa jẹ́ al-yawmu thalathun. A jẹ́ pàkọ́kọ́ ọjọ́ Ramadan yóò máa wá jẹ́ ọjọ́ Sunday nùní, tí ń já sí pé gbogbo kómí lè kómí afẹ́ akọ̀, gbogbo ẹni tọ́lọ̀ ń bá níjọ́ Sunday míì bá bá láyé báyìí nínú ayé yìí àti bọ́ sínú oṣù Ramadan. Kí wá làwọn àpalẹ̀mọ́ wa, kí làwọn ìgbìyànjú wa, eléyìí náà làwọn tá à ń dọ́gbọ́n sí àwọn àlàyé rẹ̀ níwọ̀nba. Ibi àwa ń roko rẹ̀ lọ́wọ́ báyìí, ó ní tó bá àwẹ̀ jẹ́ àtàwọn tó so mọ́ Èyí òun láti ń gbéyẹ̀wò bọ̀ láti bí ọjọ́ mẹ́ta. Amálẹ̀ ní bí idhnillahi ta'ala, àwọn ibi tá a wá fẹ́ yà sí, ó làwọn tó ṣe pé kò bá àwẹ̀ jẹ́, àmẹ́yàn lè wò ó kó ló bá àwẹ̀ jẹ́. Àwọn apá kan nú àwọn onímọ̀ pẹ̀lú àwọn ẹ̀rí kan tán kọ́kọ́ rí, ó jẹ́ káwọn míì ní bó yóò bá àwẹ̀ jẹ́. Àmọ́gbà bá ti lẹ́kọ̀ọ́ ń pa rẹ̀ dáadáa, yóò lè já máa ń bolo yẹ ká dúró síbi àlámọ̀rí ọ̀rọ̀ náà. Kọ́lọ̀ mọ́sá fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Àwọn eléyìí náà là máa wá gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan nísìnyí. Tọ́ a máa wá sọ lọ náà nù ni ọ̀rọ̀ tí kìí ṣe tọ́lọ́run, tí kìí ṣe tànábì, Ọlọ́run dákun má jẹ́ ó tẹnu wa jáde o. Ọ̀rọ̀ ìfẹ́nú àlùfáà oníwàásí òun ni yóò máa dáná níjọ́ tí ń bá ti ń fìfẹ́ ẹnu sọ. Ọlọ́run dákun má ṣe sọ àwa kúrò nínú fẹ́nu. Gbogbo tá bá sọ, Ọlọ́run àsọyé ní títọ́ Ọlọ́run tànẹ́bí oníkọ́lọ̀ má ṣe àṣẹ fún wa. Ẹ̀bọ́lọ́run bá wá pèsè àsọyé fáwa, àwa bẹ̀ Ọlọ́run subhanahu wa ta'ala pé gbogbo jàmáà náà kọ́lọ́run kó pèsè àgbọ́yé fáwa náà, ọlá al-Qur'anul Karim. Àkọ́kọ́ nínú tá gbéyẹ̀wò, nínú tí ó burú fáláwẹ̀ lọ́wọ́ àárọ̀ ni kò burú, ọ̀sán la ṣe ni kò burú, ìrọ̀lẹ́ ló já sí ni kò burú, òun náà ni al-ightisalu lis-sa'im. Káláwẹ̀ ó dami sára, káláwẹ̀ ó rọ́mi sórí, káláwẹ̀ ó hó kàìnkàìn sórí, a kò báwẹ̀ rẹ̀ jẹ́ o. Ẹ omi tútù mà ní wá fi ń wẹ̀, àti tútù àti gbígbóná, béèyàn bá mú tó gbé gbọ̀nà ẹnu, kò sí tí báwẹ̀ jẹ́ mbẹ́. Bẹ́ẹ̀ náà wá ní tó bá wẹ̀ àti tútù àti gbígbóná, kò wá sí tó báwẹ̀ jẹ́. Kódà béèyàn bá gbàwẹ̀, òòrùn wá yọ, ìgbà òòrùn ní wá pọ̀, gẹ́gẹ́ bí irú àsìkò ooru táwa wà Nàìjíríà lọ́wọ́ yìí. Àwọn ìlú kan bẹ, inú òtútù làwọn wà. Àwọn ará Canada kankan, ariwo òtútù làwọn pa nísìn. Òtútù mú àwọn atẹ́gùn fẹ́, àwọn ìtàn fáànù. Nàìjíríà ooru mú àwa ní àtàn fáànù, á sì tún mọ́ làágùn lábẹ́ fáànù. Kódà àtàn AC mọ́tò, á sì tún mọ́ làágùn nínú mọ́tò ọ̀hún náà. Lẹ́yìn bá lọ rí bára ní tráfíkì tátẹ́gùn fẹ́ sí AC dáadáa, Ọlọ́run kó là wá, kó má ṣàkó wáyọ̀. Ooru wá mú, èèyàn wá wá bí èèyàn wá ní swimming pool nínú létí ẹ̀, ló bá ju ara ní swimming pool ní pé kó sáà mọ́ tutù mọ́ lára. Ìwà ń bẹ nú omi ní wákàtí kan, wákàtí kejì, wákàtí kẹta, kẹrin, ìkarùn-ún, ìkẹfà, ìkeje, kódà wá bẹ́ẹ̀bẹ́ títí àsìkò sínú bí wá tó, lẹ́yìn pé kan jáde lọ rí kírun nìkan. Jàmá mùsùlùmí, nǹkan kan ò sí àwẹ̀ rẹ̀, kódà kò dí ládàwẹ̀ rẹ̀, kódà kò kópa lára kínkín bá àwẹ̀ rẹ̀. Kí ló fà ní pé à ń dami sára kò sínú tó bá àwẹ̀ Ramadan jẹ́. Àwọn ẹlòmíì máa ágíù wọ́n ní ẹ́ àkáwò dáadáa pé àwẹ̀ tá ń sọ yìí, tí a mọ̀ pé àwọn skin ara wa yìí, àwọn ihò kan bẹ́ẹ̀bẹ́ẹ̀, bẹ́lòmíì tí máa analyze rẹ̀ nù pé àwọn ihò tí ń bẹ́ẹ̀bẹ́ẹ̀ yìí, tá bá ti ń ṣàlùwàlá, àmì tá bá ti ń dami orí, tá ń dami sára, pé omi ó máa penetrate láti bí àwọn ihò tí ń bẹ lára wa. Subhanaka hadha buhtanun azim. Omi penetrate níbi tá a bá wẹ̀. Ẹ́ dákun jẹ̀mọ́, a máa ń ṣàlùwàlá nú àwẹ̀ àbá ìṣàlùwàlá? Sómi àlùwàlá náà lè penetrate, àbọ́lómi àlùwàlá ìjáwẹ̀. Bí a bá ń ṣàlùwàlá lọ́wọ́ tó bomi ẹnu tó bá gbabẹ̀ tí sọ́nà fún jẹ̀mọ́, àwẹ̀ rẹ̀ ti bàjẹ́. Pé àwọn ọmọ kéékèèké làmọ́ sí wá sí fún àwọn ọmọ bí àgbàlagbà míì ló bẹ̀rù Ọlọ́run níbẹ̀ o. Ṣe pé ń gbà kéré jù báyìí lọ tí kálukú ìfẹ́ gbàwẹ̀, kálukú ò ní fẹ́ jí omi mú, kò sì ní fẹ́ jí oúnjẹ jẹ. Àmọ́ tí bá ti wọ́n ń ṣàlùwàlá, yóò wá dọ́gbọ́n bomi púpọ̀, yóò kàn sẹ́ díẹ̀ sọ́hun, yóò tú díẹ̀ ta padà. Ẹ Olúwa ò foríjì wá o, wá foríjì mi, mo ti túbá, àbá túbá jẹ̀ mọ́ ẹ Ọlọ́run foríjì gbogbo wa.
Téèyàn bá dẹ́rù yìí ń wò wallahi kò láwẹ̀. Ẹ kò láwẹ̀. Gbogbo àwọn ọmọ kéékèèké, ẹ̀yin ọmọ tẹ́ ń bẹ nísìnyí, ìmí ilé mọ́ gbọ́ báwọn. Wọ́n máa ní àgbà táwọn àlùfáà náà ti wá sí bẹ́ẹ̀, a jẹ́ pé èèyàn lè ṣe nù. Kìí ṣe nǹkan dáadáa o. Níjọ́ náà lọ́n sọ irú wáàsí tí wọ́n ń gbọ́ yìí, àwọn ògbọ́njọ́ náà ni òjá mọ́. Ala kulli hal, omi àlùalá náà òun náà lè penetrate bẹ́ẹ̀ ti wí. Ṣẹ̀ríà Islam nù ni. Ẹ̀rí sì ń bẹ pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, hadith yàlá wa Aisha gbé wá àkìlánà, hadith ya wa Ummu Salamata radiyallahu ta'ala anha akíwùnà lánàá, wa ani sahabati ajma'in wa azwajin nabi sallallahu alaihi wasallam. Àwọn ìyàwó ànábì bí nílẹ̀ pé kana yusbihu junuban. Ànábì ó jí lẹ́yìn sàárè tí sàárè ti kọjá lọ tásìkò ní àsùbá tó, junuban, lẹ́ni tó ní jẹ́nẹ́bà lára. Thumma yaghtasilu, yóò wà lọ rí wẹ̀. Ẹ dákun, ìwẹ̀ tó wẹ̀ ẹ̀yìn kí ló wẹ̀? Ẹ̀yìn táwẹ̀ ti bẹ̀rẹ̀. Èyí ń já sí pé ká ló, because ọ̀rọ̀ pé ẹ wọ́ dájí ló jẹ́ kọ̀kọ̀ sí tí ń jọwọ́ dájí. Ẹ dákun, ẹni bá gbàwẹ̀ tó jẹ sàárè, ìwà àkókò tá ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, kó wá sáré lọ rí mú omi kọ́ọ̀pù kan, kó ní àwẹ̀ ò tí ì bọ́ sójú ẹ̀ dáadáa. Pé àyẹ̀ṣẹ̀ ọgbẹ́ wọ̀ dájí náà láti wà á, irọ́ o, haramu ni o. Fún gbogbo ẹni tí ń gbọ́ bá ti lè múrú ẹ̀, kódà ọ jẹun tán, ọ̀wá tí ìrántí mú mi, bá ti pinnu nípa àlùfájàrí tó, ọ gbọ́dọ̀ mú mọ́. Pé yàn bá ilé mú, ó ti jẹ ọ̀sán, àwẹ̀ rẹ̀ ti já. So ìdínú béèyàn bá ṣe tó bá lù alájẹ́ àti tó bá àwẹ̀ jẹ́, tó já àwẹ̀, béèyàn bá ṣe lẹ́yìn tílẹ̀ mọ́, àwẹ̀ rẹ̀ ti bàjẹ́. Tọ́ ipa wá rí inú àkọọ́lẹ̀ pa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ipa Ànábì máa ń wẹ̀ lẹ́yìn tánu àsùbá ti wọlé, tálùfájàrí ti yọ, èyí ò ń já sí pé àṣé à ń wẹ̀ kò bá lù alájẹ́, ká má kà sí jùbọ́, àmì kò bá àwẹ̀ jẹ́, kò já àwẹ̀ wa, ká má ṣàṣejù. Àkọọ́lẹ̀ kan nu. Mo rò pé àkọọ́lẹ̀ yìí ó làwọn kan nù àwọn àlùfáà wa rí. Ọlọ́mọṣàbá wa kẹ́ gbogbo àwọn ahlul ilm. Famin ahlul ilmi man yara. Ìwà ń bẹ náà ní mímọ̀ àwọn tán rí pé béèyàn ó bá wẹ̀, àwọn lè nígbà láàyè ń bẹ fún qabla zawal, ṣáájú kóòrùn ó tó yẹ kúrò látàrí. Yẹni pé ṣáájú ká tó kírun zuhur, bẹ́ẹ̀ bá fẹ́ wẹ̀ kó wẹ̀. Pé àmọ́ ba'da zuhur, lẹ́yìn zuhuri kò gbọ́dọ̀ wẹ̀ mọ́, ọ̀rọ̀ yóò lẹ́rìí. Ṣé jẹ́ ń sọ ní pé ká tó kí zuhuri, èèyàn lè máa ṣe tó wù bí àwẹ̀, èèyàn lè máa jẹun bí èèyàn lè jẹun nù, èèyàn lè mú nù, túmọ̀ jẹ́ wínú o. Àmọ́ ala kulli hal, as-sahih ni pé àwọn máa ń fẹ́ wẹ̀ nípa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìwẹ̀ tó wẹ̀, ó ti wẹ̀ láti ọwọ́ ọ̀dájí ni, a wà níbẹ̀ ni, in tójú ó jọwọ́ ọ̀dájí ni pé láì bá wẹ̀ jẹ́nàbà kò ní ríbi kí àsùbá, láì bá wẹ̀ jẹ́nàbà kò ní ríbi kí àsùbá, so kó lè ríbi kí fájírù, èyí náà wà nínú in tó jẹ́ tètè wẹ̀ káti ẹ̀ tó máa sọpa wá arákọọ́lẹ̀ míì látọ̀dọ̀ ọmọ kí wà nàbí sallallahu alaihi wasallam, khadim rasulillahi sallallahu alaihi wasallam wa sahabiyyun jalil. Ìránṣẹ́ ànábì ní sàábí ànábì ní òun náà ní sàábí àgbà Anas ibn Malikin radiyallahu ta'ala anhu, tí gbogbo wájọ́ ọmọ náà. Tani Anas ibn Malik kana lahu abzan, a ló ní bí swimming pool kan ní rẹ̀, yataqahhamu fihi wa huwa sahib. A ní jẹ́ rí kí ní ọgbà omi yìí, bí ìgbà téèyàn bá ní àpáta tán wá dá kòtò sínú àpáta, tán wá stọ̀ omi sínú ẹ̀, ṣe kó ti di swimming pool náà nù. Níjọ́ náà àwọn òkọ́ bá wa ti ń kọ yìí ni, àmọ́ rò rí swimming pool náà ló ti ṣẹlẹ̀ níjọ́ náà. A nígbà ó bá wá tómi bá ti wá wà nú ẹ̀ dáadáa, yataqahhamu fihi, yóò wá wọnú swimming pool yìí lọ, wa huwa sa'im. Anas ibn Malik sì ń gbààwẹ̀ lọ́wọ́, inú àwẹ̀ sì ló wà. Èyí ń jẹ́ àmọ̀ pé káláwẹ̀, ẹni tí ń gbàwẹ̀ kó wà nínú swimming pool ní ó sí omi wọ́n ṣàṣùwà kílẹ̀ pé ṣáwà, ó sí sórí ni, ó fomi ó ń fi ké bò sára náà ní ẹ àbórùn wá mú gan wà gbé náwẹ̀ sí ló wà, ó ti ẹ̀wà bẹ̀ kan lọ rí wá omi tútù tó tútù dáadáa, ó wá gbé síbi agbárí rẹ̀, ó dá síbi agbárí. Iṣẹ́ sì mọ̀ pé bóòrùn bá mú yàn tágbárí ń gbóná, Ẹ bá lọ wá iced water tó tutù dáadáa, tẹ bá dà sórí ara yóò kọ́kọ́ ṣe kínú, yóò balẹ̀. So ara rẹ̀ tó balẹ̀ wọn làwọn míì wò pé sẹ́ni tí ń gbàwẹ̀ náà lára rẹ̀ wá ń balẹ̀ báwọn, àwẹ̀ rẹ̀ ti já. Ọ̀rọ̀ yóò lẹ́rìí o. Kódà àkọọ́lẹ̀ wa gbé wá fún apá nẹ́bùwà Muhammad sallallahu alaihi wasallam ní ti ń bẹ̀rẹ̀ àjò pẹ̀lú àwọn sọ̀hábà jọ kan, òrùn wa mú gan, ọ̀rọ̀ yìí sì ní agbára. Aláàbí sì ọ́dà fún mi, ó sì ń da omi sórí jọ náà, ó sì ń da omi sórí jọ náà, ó sì ń da omi sórí jọ náà. Kódà tí wọ́n ń sọ jọ náà pé ah, nǹkan ńlá ni o. Èyí ò jẹ́ á mọ̀ pé ọlọ́mọṣà fún alágbọ̀yé, ó jẹ́ á mọ̀ pé gbogbo ẹni tí ó bá gbààwẹ̀ kò sí láì fi kan dàmí sára. Tọ́ èyí òun ó jẹ́ ọ̀kan. Bákan náà, nínú tí ó burú fáláwẹ̀, aláwẹ̀ bá sí tí ó bàwẹ̀ rẹ̀ jẹ́, òun náà ni almadmadatu wal-istinshaqu. Almadmadatu wal-istinshaqu. Inú tí ó burú fáláwẹ̀, ó ní ká bomi sẹ́nu, ká gbó jìgìjìgì, ká tú dànù, ká fomi fín mú. Gbogbo àwọn eléyìí kò sí láì fi ń bẹ̀ fáláwẹ̀. Anábùwà Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún kan náà àwọn sàhábà pé nígbà Umar akí hadithu náà lánàá, Ibn al-Khattab radiyallahu ta'ala anhu, tí Umar wọ́dọ̀ anábùwà Muhammad sallallahu alaihi wasallam, ó ní òjíṣẹ́ Ọlọ́run, mo máa ṣe nǹkan ńlá kan lé ní. Ànábì ní kí ni nǹkan ńlá òun tó tọwọ́ rẹ̀ wá, kí lọ ṣe? Ó ní Ànábì, mo mọ̀ kí ìyàwó mi ní, sáwẹ̀ mi ò sì ti bàjẹ́ báyìí. Ànábì wa ní jẹ́ ń bèèrè lọ́wọ́ rẹ̀, ǹjẹ́ ń bá ń gbàwẹ̀ tó wá bomi sẹ́nu tó tú padà, tó fi símú tó tú padà, bóò láwẹ̀ rẹ̀? Umaru ní kò sí nǹkan kan tó sáwẹ̀ rẹ̀. Ẹ́ Ànábì ní fàfíìm fàfíìm ẹgbẹ́ fàfíìm máa tẹ̀sà ẹ kí lọ wá ń bèèrè lọ́rọ̀ ẹ̀ nípa rẹ̀ nígbà náà pé kò sí yàtọ̀ láàrin méjèèjì. Èyí ń já sí pé aláwẹ̀ tó bomi sẹ́nu, aláwẹ̀ tó fi omi sí imú kò kọjá ààlà Ọlọ́run. Kọ́lọ̀ mọ́sá sí lọ́rùn fẹ́ nìkọ̀ọ̀kan wa, kọ́lọ̀ sí àmọ́ o ká gbọ́ yí dáadáa o. Aláwẹ̀ tí ó bá fi omi símú, ó gbọ́dọ̀ wà very very careful, torí nínú iṣẹ́ àlùalá ni pé tá a bá fẹ́ fi omi símú, àwọn àṣìṣe kan bẹnu àlùalá kálukú wa. Ẹlẹ́lómi bá fẹ́ sáàlá, ìwà ara sọwọ́ báyìí, yóò kàn sí báyìí, yóò wá sí báyìí. Bá ń kọ́ o, bá ń kọ́ o, wọ́n ní akànwọ́lá mọ́ sí báyìí o, wọ́n ní ó fómi pa etí mú o. Ṣẹ́rí inú mú yìí gangan, omi ní láti débẹ̀. Ló fi jẹ́ pé ta bá ṣàlù àlá ta bomi báyìí, ẹ̀kúnwọ́ omi wà kan ta bá bu díẹ̀ sẹ́nu bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sẹ́ kínkíní kù, kínkíní òun làwà kì bọnú ihò mú, kódà wọ́n ní àfà. Ànábì wa ní wà baligh fil istinshaq, ó sọ fún kan náà sàhábà bẹ́ẹ̀ bí tọ́ bá ṣàlù àlá, máa fi omi símú rẹ̀ dáadáa, kó fi sókè kó dá padà, má tún fi jù kó máa pa olórí o. Gbogbo ẹ̀ náà ni wọ́n tí wọ́n sí o. Arábìnrin máa ní ọfin dáadáa yìí náà, ta ni ọmọ jò pọ̀ lórí yìí náà, illa an takuna sa'ima, àfi tó bá gbààwẹ̀ lókù. Yíò ní pé aláwẹ̀ ó má fi omi símú jù, kó máa ṣe pé yóò gba bí imú rẹ̀ jáde síbi ọ̀nà fún ẹ̀rí. Gbogbo wa náà gbà bá sì kú lọ́mọ kéékèèké, a tètè máa mọ kìíní kan pé connection ń bẹ láàrin imú wa yìí sọ́nà fún wa. Ẹ rí pé ikún ó fẹ́ yọ nímú èèyàn gbà mí, nígbà ẹ bá sì fà ṣe tẹ fà báyìí, níbo ni ó ti jọ lè jáde padà? Yóò jáde lọ́nà fún yóò ojú ọ̀nà ń bẹ tó so wọ́n papọ̀. Ló fi já sí pé ká bomi sẹ́nu, ká fi sí mú, kò bàlù àlá jẹ́. Àmọ́ bá ti ní ó bàlù àlá jẹun náà, a gbọ́dọ̀ ṣọ́ra níbi àǹfin sí mú. Èyí tá a bá sì bù sẹ́nu, mọ́sẹ̀ kínkín sọ́nà fún o. Bọ́ bá ilé iṣẹ́ kínkín sọ́nà fún àlùwàlá rẹ̀, kí ló ṣe? Forí sápánu. Àwẹ̀ rẹ̀ kò forí sápánu. Wa min dhalika, nínú tó tún bẹ lábẹ́ ilé iná ta la fẹ́ gbéyẹ̀wò ní ìdánilẹ́kọ̀ọ́ wa lé yìí, ó ní asiwak. Kí la pè jàmá? Asiwak. Kí la ń pè ní asiwak? Ó ní kárùn pákó, pákó rírun. Bí ó bá wá jẹ́ pákó mọ́, ó lè jẹ́ brush pẹ̀lú toothpaste. Ayé ẹ̀kọ́ ni Gbogbo ẹ̀ kankan náà gbogbo wọn, àtẹni orin pákó àtẹni lo toothpaste, ìdájọ́ kan náà gbogbo wọn jọ ní. Pákó rírun lọ́sàn àwẹ̀, láàárọ̀ àwẹ̀, nírọ̀lẹ́ àwẹ̀, wàláhì kò sí tó burú bẹ́ẹ̀ níbi àárín pákó. Ilẹ̀ Yorùbá wọ́n máa ń parọ́ kan fún wa ilẹ̀ Yorùbá yìí. Ọgbọ́ pákó tí yíò bá ń rún Mọ́kà nìkan ló wà àti Mọ̀dínà. Irú pákó wo ní àánú ní pákó náà torí pé kò ní taste. Tó pákó tá bá ń rún ó gbọ́dọ̀ jẹ́ pákó tí ò ní taste. Wọ́n ti parọ́ fún wa gbàǹbẹ́ kéèkéé. Ìgbà ojú wa ńlá tá ń súnmọ́ àwọn àfáà wa dáadáa bí àwọn kọ́ wa ń kéwú. Wọ́n wá ń fi rú àwọn pákó wọn wá fi hàn wá pé pákó lẹ́ Lárúbáwá náà rí i. Nígbà wa òun náà ní taste tiẹ̀ náà. Kò sí nǹkan tí ò ní taste jama. Omi bó ti wà ó ní taste àbí ò ní taste? Ó ní. Torí pé tó bá mu omi, ìyóò mọ̀ pé omi nìyí tí mo mu yìí. Níjọ́ téèyàn bá tó bá kàrámà kíní kan fún yàn, téèyàn bá bu nǹkan nìṣẹ́ yóò mọ̀ ní ah, ní tí mo mu yóò yàtọ̀ sí omi. Ó túmọ̀ sí pé omi náà ní taste nù. Tàbí yàn bá ní pákó tá bá lò gbọ́dọ̀ ní taste, kò wọ́pọ̀ sí pákó tí ò ní taste náà. Omi gan fún ààrẹ náà wà ní kínú ó ní taste. Àní ìdájọ́ ni pé kò sá gbọ́dọ̀ kọjá sí ọ̀nà fún ìdájọ́ nù. Ṣé ní gbogbo ń tà bá ń ṣe tí ò bá tí kọjá inú ẹnu wa yìí, gbogbo ń tà bá ń ṣe ní o, gbogbo ń tà bá ń ṣe tí ò bá ti kọjá inú ẹnu wa, tí ò tí bọ́ sọ́nà fún ọba àwẹ̀ jẹ́. Àwẹ̀ wa dúó, àwẹ̀ wa wà intact. So ìròrí kanu irọ́ náà fi pa fún wájọ́ náà lọ́hùn. Ìkejì eléyìí, min ahli ilmi man yaqulu bih, ìbẹ̀ náà nímọ̀ tán máa ń wí, tàkọ́kọ́ náà àwọn kan náà nímọ̀ náà máa ń wí o. Àmẹ́lẹ̀ ìjẹ́ tún nílẹ̀ díẹ̀ nínú tíra, àmọ́ òun náà lẹ́sẹ̀ ńlẹ̀ torí kò lára, kò lẹ́rìí tó múnádóko. Wọ́n ní béèyàn bá ń gbàwẹ̀ wá fẹ́ rin pákó àbó fẹ́ lo brush àti toothpaste, ó gbọ́dọ̀ jẹ́ pé lílò rẹ̀ yóò ti wáyé qabla zawal, síwájú kí oòrùn tó yẹ kúrò ní àtàrí. Pé pákó téèyàn bá wá ń rin ba'da zawal, lẹ́yìn tó rùn ti yẹ kúrò látàrí yẹn, pé lẹ́yìn ìrun zuhuri, lẹ́yìn tá kírun zuhuri, pákó téèyàn bá nígbà náà wọ́n ní yóò ló bá lọ alájẹ́. Eléyìí tafriqun bila ilm, ìṣòpínyà láìsímọ̀ tó sọpọ́tì rẹ̀ ni, kò lẹ́fídẹ́ǹsì bẹ́ẹ̀. Mùsùlùmí lè rin pákó, mùsùlùmí lè lo toothpaste, mùsùlùmí lè gbó anything ló lè lò, àmọ́ o fẹ́ lo toothpaste ní o, o fẹ́ lo pákó ní o, kò gbọ́dọ̀ kọjá ọ̀nà fún pákó. Sì rẹ̀ Islam encourage wa púpọ̀. Ẹ wo kíní kan aṣọ nísìn. Nígbà tá à sínú àwẹ̀, anábì fẹ́ gba sàábé mọ̀ràn. Anábì wa ní wà bá lẹ́kún Philistine ṣáàkì. Anábì ní fín omi símú rẹ̀ dáadáa. Anábì wa yàn fún tó rú omi nílé kó bá. Ó ní illa an takuna sa'iman, àfi tó bá ń gba àwẹ̀ lọ́wọ́. Ìjọ anábì wa ń sọ̀rọ̀ pákó fún wa, tí ń jẹ́ àmà póríire ń bẹ́ ń bí pákó, tí ń sọ pé as-siwaku mutaharatun lil fam mardatun lirrabb. Ìkákò tẹ́ wí mutaharatun lil fam, in tí ma ń fọ ẹnu mọ́ ni, wa mardatun lirrabb, in tí nu Ọlọ́run ọba ma ń yọ́ sí ni. Tánàbùwà Muhammad sallallahu alaihi wasallam tí ń sọ wípé nadhifu asnanakum, ẹ fi pákó fọ eyín yín mọ́, fa innaha turuqul Qur'an, torí pé ọ̀nà bí dálù Qur'an fẹ́ gbà kọjá nù. Tánàbùwà Muhammad sallallahu alaihi wasallam tí sọ wípé lawla an ashukka ala ummati la amartuhum bis-siwak inda kulli wudu wa fi riwaya inda kulli salah. Pé bí ìbá ṣe pé mi ìfẹ́ ra fara ní àwọn àlè umma mi ni, ìbá ní wọ́n máa rún pákó ní gbogbo àtọ́ bá ń sàlù àlá, ìbá ní wọ́n máa rí pákó ní gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ kí irun. Ká ní pákó bá máa ń bàlù àlá jẹ́ mi, ànábì ó máa yan ni pé illa inda sawm, ànábì ó yan bẹ́ẹ̀, àbí illa fi sawm, àbí illa an takuna sa'ima, aw illa an yakuna ahadukum sa'ima. Ànábì ó sọ kan nú àwọn ọ̀rọ̀ tá a kálẹ̀ yìí. Ní pákó ta ló lọ́lá yìí, pákó ta ló tóbi yìí, pákó ta ló lẹ́sàn yìí, bẹ́ẹ̀ bá ní àlùwàlá ẹ bá ń gbààwẹ̀ kò sí ṣe o. Àmá ànábì ò sọ níjọ́ tí ń tú ọ̀rọ̀ pákó lẹ́.
Èyí ò jásí pọ́rọ̀ pákó, jàmá mùsùlùmí, ẹ má jẹ́ a máa dára wa láàmú. Ọ̀rọ̀ toothpaste àti búrọ́ṣì, ẹláwẹ̀ wá bọ́ta láàárọ̀ ìwá ń fọnu, ẹ wá ní àà nínú àwẹ̀. Ọlọ́run ọba òní adólóòrùn torí pé à ń gbàwẹ̀. Ẹjọ́ fọnu tí ó bá fọ, ó wá wúfọ́, bí ó sì wúfọ́, ẹ ṣe kí ni? Ẹ̀fílẹ̀ kò sí láìfí níbi kó rin pákó. Ìtẹ́kàn sọ ni pé pákó tó bá rin, búrọ́ṣì tó fi fọnu, péèsì tó bù sórí búrọ́ṣì rẹ kò gbọ́dọ̀ kọjá ọ̀nà fún rẹ ní òṣà ti gbọ́dọ̀ kọjá ẹnu wà yìí. Omi bá lù alájá àbómi ò bá lù alájẹ́? Ẹ kí ló dé tó mi wá lè dé orí ẹnu wa tí pákó wá lè dé orí ẹnu wa? Ó jẹmọ́ ẹ̀gbọ́n mi yé bá. Àbáfẹ́ ṣáàlù, ó kéré jù abẹ́ ṣáàlù àlá, á bomi sẹ́nu, àbí? Ẹwà ìtó jáza ká bomi sẹ́nu tí májẹ̀mú kan wà pá àgbọ́dọ̀ gbé mi, táà sí wá lè gbé nǹkan mi sẹ́nu. Omi náà bá lù alájẹ́ bí gbogbo nǹkan ti bá lù alájẹ́ náà ni. Àmì ló bá àwẹ̀ jẹ́, báwọn nǹkan tó kù náà ti bá àwẹ̀ jẹ́ náà ni. Àlù àlá yìí sáà ń kó sí mi lẹ́nu dáadáa. Ọ̀rọ̀ àwẹ̀ láti ń sọ lọ, Ọlọ́run kó fún alágbọ̀yé ọ̀rọ̀. Ala kulli hal, níbo la sáà ń lọ ni pé à ń fọnu láàárọ̀ àwẹ̀, lọ́sàn àwẹ̀, nírọ̀lẹ́ àwẹ̀. Kí ni ìdájọ́ rẹ̀ jàmá? Kò bá àwẹ̀ jẹ́. Kọ́lọ̀ mọ́sá fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Inú tó tún wá jọ àwọn ìyá wa náà bùkátà sílé jù, ibi tí Islam rọrùn nínú ṣe mọ̀ pa aṣọ lẹ́ẹ̀kan pé àní gbogbo tó bá ṣe pórí ẹnu wa ìsà ní ó dúró sí, tí ò bá ti ní kọjá ọ̀nà fún, kò sí láì fi ń bẹ̀ fún kíní fàláwẹ̀. Inú tó tún wá jọ ilé yìí náà, àwọn ìyá wa tí wọ́n pé ọmọ lè mọ́ gbàwẹ̀, bíyà rẹ̀ sì tán wá jẹkù ní ìsinú lánàá, àbọ́bẹ̀ tán jẹkù sáàrì, àwọn afẹ́ wò pé sọ́bẹ̀ yìí tí kò ti kan báyìí, tí ẹ̀pá àwọn abiyamọ àwọn onímọ̀gbà táwọn kọwọ́ bọ̀ tí wọ́n fi kì í síbi ẹnu wọn. Àìmọye àwọn ìyá wa náà mọ́ sí ilé dáadáa. Ó jẹ́ táwọn ìyá wa ń gbà kéré jù báyìí lọ. Olúwa ò, ìyá mi ìbínú mi àyọ̀ká, ọlọ́mọṣà bá wa kẹ́ wọn, ọlọ́mọṣà bá wa foríjì wọn. Allahumma ighfir laha warhamha wa'fu anha wa'afiha wa naqqiha min dhunubiha kama yunaqqa ath-thawbu al-abyad min ad-danas. Wab'athha Allahumma yawma tab'athuha ma'a an-nabiyyin was-siddiqin was-salihin wash-shuhada wa hasuna ulaika rafiqa. Àti ìyá àti bàbá, ọlọ́mọṣà bá wa kẹ́ gbogbo wọn àti òkú gbogbo àwọn mùsùlùmí lápapọ̀. Níjọ́ náà lọ́hùn-ún, battalion làwa lé wa, a pọ̀ díẹ̀ báyìí. Wọ́n bá wá ń dáná, iná òun pọ̀. Ájò kí yọ ọmọ ja, kí mọ́ gí mọ́ ja lásìkò sínú, wọ́n tún wá tọ́wò. Ẹnìkan ló wá ti wá sí fún wọn jọ kan rí. Ìjọ tọ́wò, ó ti sọ wọn, ó rí wọn tó fẹ́ fi tọ́wò tí ó fi sọ̀rọ̀ kò sọ. Ìgbọ́n wá tọ́wò kan ní, "Ah, mọ́mí, àwẹ̀ yìí ti já." Àwẹ̀ àwọn jábò, òǹkọ́lẹ̀ ti tọ́ oúnjẹ wọ́n. Ah, mo ti gbàgbé pé ìgbàwẹ̀. Mo ní, ah, Ọlọ́run sì yọ bọ̀dá wa ọjọ́ náà tí àti ìkí báyìí. Àṣẹ́rí ń bẹ níbi tí ìyá wa ṣe. Àṣẹ ìbákan ní pọ̀dá, ẹ̀mọ́ sọ tẹ́ sọ ẹmọ́. Mọ́mí, ẹmọ́ tọ́ bẹ̀ wò ní gbogbo ọ̀sán fún wa, àmọ́ ẹwọ̀n kí yóò ti kọjá nísìnyí. Àṣeyàn lè tọ́ bẹ̀ wò. Àmọ́ májẹ̀mú tó dé náà ni pé kó má kọjá bó. Kó má kọjá ọ̀nà fún yín náà ni. Alhaq. Kó má kọjá. Tó bá ilé tí kọjá ń bí ọ̀nà fún Ramadan ṣe kínú àwẹ̀rẹ̀ wó. Afáwa as-sahabiyyul jalil. Èyí tá ń wí farabalẹ̀ kọ́ gbọ́ yóò rẹ̀ alábọ̀ ẹ̀kọ́ lẹ́lòmíì. Ó lè mọ́ gbọ́ ní sí ní ee àwọn alùsùn náà tún dé, wọ́n tún ní ká tún mọ́ tọ́bẹ̀ wọnú Ramadan náà, fara rẹ̀ balẹ̀. Ṣéyàn lè fomi ẹnu nù Ramadan náà tó bá ti ní bẹ́ẹ̀ ni? Omi bá lù alájẹ́ àbómi ò bá lù alájẹ́? Àmín. Omi báwẹ̀ jẹ́ àbómi ò báwẹ̀ jẹ́? Ọbẹ̀ báwẹ̀ jẹ́ àbómi ò báwẹ̀ jẹ́? Omi wá dórí ẹnu, kò kọjá sọ́nà fún. Ọbẹ̀ náà dórí ẹnu, kò kọjá sí ọ̀nà fún. Ọwá lọ́bẹ̀ ló báwẹ̀ jẹ́ pé omi ò bá ọdígbọ́ ọmọ tó ń ṣe báwọn. Sọ ní pé nǹkan ti dàrú wọn lọ́wọ́ báwọn.
Sọ̀rí pé wọ́n lọ lágbọ̀ọ́yé báwọn, sọ̀rí pé àwọn àlùfáà wa tán kọ nǹkan sínú tíra, ọ̀rọ̀ dàrú báwọn lọ. Sọ̀rí pé wọ́n ni wọ́n ronú dáadáa lọ fi ń kọ̀ndẹ́mù táwọn àlùfáà wa sọ. Sọ̀rí pé wọ́n lọ̀rọ̀ òye dáadáa lọ fi rò pé táwọn àlùfáà sọ wọn mọ́ tán sọ. Táwọn àlùfáà bá ń sọ̀rọ̀ nínú tíra, ẹ farabalẹ̀ kẹgbọ́n tí wọ́n bá wíyé. Àwọn kan wá ń sílò alásìlò nìyí òun. Ẹni bá sí ọ̀rọ̀ lò olóṣe kínú olóṣìlò. Alukurani kan sọ̀rọ̀, àwọn èèyàn sílò. Àwọn Boko Haram bá ti ń dà lúrú tó àti bí àwọn ọmọ bẹ́ẹ̀ tán pọ̀ lágbàáyé, tí ẹ mọ̀ pé bá ti ń dà lúrú tó in tí wọ́n lọ́gbà páwọn ń gbára lé táwọn fi ń dà lúrú, òun náà ní kíní Alukur'an àtọ̀rọ̀ anábùwà Muhammad sallallahu alaihi wasallam, àtọ̀rọ̀ àwọn àlùfáà wa tí wọ́n ti lọ́nà àwọn àfáà súnà. Èyí ò já sí pé kí àwọn èèyàn ó sì yàn gbọ́, ó common, ó normal, ó natural, ìmọ̀ ń ṣẹlẹ̀. Àmọ́ wọ́n ní kọ́ mọ́rú àlàyé tó sí bó lọ́rọ̀ yìí ti wá. Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma wa 'ani sahaba ajma'in, wọ́n ló sọ pé la ba'sa, wọ́n ní kò sí tó burú kéèyàn ó tọ́ nǹkan tó fẹ́ tó kankan kó tọ́ wò, kódà bí nǹkan kan tó yẹ pé yuridu shira'a, tó yẹ pé ó fẹ́ ra nǹkan náà ni. Ó ní ma lam yadkhul halqahu wa huwa sa'im, lópin ìgbà tí ń tọ́ ń tọ́wọ́ bá ti débi ọ̀nà fún rẹ, kódà sì lè mọ́ gbà rẹ̀ lọ́wọ́. Ó ní kò sí tó burú bẹ́ẹ̀. Wa anhu qala Abdullahi ibn Abbas yìí náà ni a tún rọ́rí mi látọ̀dọ̀ tiẹ̀ náà, a ní ó sọ pé la ba'sa an yatata'ama as-sa'imu al-'asal wa sim wa nahwahu wa yamujja. Ó ní kò sí tó burú kẹni ó fẹ́ gbààwẹ̀ kó wá kán wá fẹ́ fún lóyin tààbó fẹ́ ra oyin, kó wá gbéyin nìṣẹ́nu kó fi yẹ̀wò pé ṣé original ni àbí nǹkan kan àbí tó jọ bẹ́ẹ̀, tí ó sì tú padà lẹ́sẹ̀kẹsẹ̀, tí ó ṣe kí ni jọmọ́, tí ó tú padà, kò sí láìfí lópin ìgbà tí ò bá tí kọjá ọ̀nà fún. Tó ọkọ́ mọ́ Yorùbá burú níjọ́ à ń sọ̀rọ̀ yìí nìkan nìkan bá ní ṣe mọ̀ pé ó lè máa rin lọ sọ́nà ọ̀nà fún. Ọlọ́dá mọ́fà ìmọ̀ kan dán wa wò, ó lè máa rin látorí ahọ́n lọ sí omi gan lè sàn lọ sọ́nà fún, àbómi náà lè sàn débẹ̀, omi náà sì lè rin. Ìwọ ìbéèrè ohun kan tuntun rà rẹ̀ bíṣẹ́ aláfẹ́ ṣàlù àlá, omi ó bá lù àlá, omi bá lù àlá jẹ́ àbómi ò bá lù àlá jẹ́? Báwẹ̀ omi báwẹ̀ jẹ́ àbómi ò báwẹ̀ jẹ́? Àlù àlá tí ń tẹnumọ́ yìí kankan bẹ lórí àlù àlá yìí. Omi tó wá tó bá àwẹ̀ jẹ́, àwa bu omi sẹ́nu, àwa gbèmí, àtú padà, kí ló ṣàlù àlá wa? Kí ló ṣe àwẹ̀ wa? Àwẹ̀ wa fine. Àwa mú oyin náà, àfò náà síbi ẹnu wa, àwa tú òun náà padà, kí wá ló wá ṣe àwẹ̀ wa? Ọwá ní nǹkan ṣe yìí, sọ pé wọ́n nǹkan ṣe àwẹ̀ wa kọ́ nǹkan ṣe, because nǹkan méjèèjì náà nǹkan tó bá àwẹ̀ jẹ́. Omi bá àwẹ̀ jẹ́, oyin bá àwẹ̀ jẹ́, ọbẹ̀ bá àwẹ̀ jẹ́, gbogbo nǹkan ló bá dáwátà àti jẹ jíjẹ tó jẹ́ múmu, ó bá àwẹ̀ jẹ́. Àmọ́sẹ̀ rí ìdásí mọ́rọ̀ yìí wá ní àwọn ìyá wa táwọn èèyàn ti hàn lé mà. Ìfẹ́ rántí dáadáa mọ́ ni pé mo rántí lọ́dún náà, mo rántí dáadáa, bóyá ni mọ́mì wa ò padà dáwọn àwẹ̀ kan padà lọ́rẹ́ tó sọ ńlá ni wa wòlímọ̀ Kùránì nìkan sí ló ṣe o, wọ́n ti rẹ̀spẹ̀tì rẹ̀ ní pé bóyá ìmọ̀kan ló fi sọ míwà ó kàn wọ́pọ̀ lọ́rẹ̀ pé àyẹ́sì máa tọ́ bẹ̀wò nínú àwẹ̀, ó bí pé ọbẹ̀ ó ní taste náà, níwà wù kan ló sì ní taste, omi gan ní taste. Tí omi ò bá ní taste ní ọ̀ ní máa differentiate tó bá mú nǹkan láàrin pé omi ló mú yìí, Pepsi ló mú yìí, Mirinda ló mú yìí, kíní kan ló mú yìí. Olúwa kó fún alágbòye, Olúwa kó jẹ́ kọ́rọ̀ náà kó jẹ́ kó yé wa, kó wá fún wa ní athabat. Afáwa Al-Hasan Al-Basri rahimahullah, wọ́n ní ibi àwọn tí ẹ bá dé, ẹni tàbá àwọn yamdagul jawz, aljawz, kí náà pé aljawz? Agbọ́n, mumtaz, barakallahu fik. Gbà mí wọn pè ní aljawz lè hindi. Wọ́n tó máa fẹ́ fọ́mọ kí wọ́n ní wa kana al-Hasan yamdagul jawza libni ibnihi wa huwa sa'im. Ọmọ ọmọ wọn tó kékeré yóò fẹ́ jẹ àgbọn, àwọn sì ń bẹnu àwẹ̀.
Wọ́n ní tó wà yóò wá ṣe ni pé àwọn wà mú àgbọn Al-Hasan al-Basri ni yóò wá kọ́kọ́ ju àgbọn sẹ́nu, wọ́n wà rún, wọ́n fi yín wọn, wọ́n fi yẹn rún fọ́mọ wọn. Wọ́n bá wá rún fún tán, wọ́n wà gbé sọmọ lẹ́nu tó yá, torí pé eyín tí ẹ ò lè jẹ́, wọ́n wà gbé sọmọ lẹ́nu, ọmọ jẹ. Wọ́n sì ń bẹ nínú kínú inú àwẹ̀. Tààlà ló ṣe yìí? Al-Hasan al-Basri. Afáwà àgbà al-Allama at-Tabi'i al-Jalil Ibrahim an-Nakha'i alayhi rahmatullah, nínú àwọn àfáà tó ti lọ ní àtàfáwà Ikrima rahimahullah, ọlọ́mà akẹ́gbà wọn tàn dárúkọ yìí, àwọn ní la ba'sa an tamdagha al-mar'atu li sabiyyiha. Wọ́n ní kò burú kóbìnrin ó rún nǹkan lẹ́nu, àti tí ìyàwó sí jọ náà ní kó rún nǹkan lẹ́nu jẹ, kó wá rún fọ́mọ rẹ̀ kọ́mọ ó lè jẹ́ wàhíyà sa'ima, tóbìnrin sí ń bẹ̀nú àwẹ̀, obìnrin sí ń bẹ̀nú àwẹ̀ lọ ìta wí yìí lọ rí wọnú Musannaf Ibn Abi Shayba. Níbo là ń lọ ni pé àwọn obìnrin wa, àwọn ìyá wa tán máa ń dáná fún wa, táwọn bá àwọn ìyá wa tí ẹ sábà ṣe deliberately, ẹ máa bí a mọ́ èyí tó ṣẹlẹ̀ sí ìyá tèmi mo wí, Ọlọ́run wa mọ̀ tí experience ọ̀pọ̀lọpọ̀ wa tán bá tú gbogbo wálẹ̀. Àwọn tí ó sì mọ́rún táwọn wí yìí, ẹ̀yin tẹ́ bá àwọn tí Ọlọ́run, àwọn bàbá wa wọn àtàwọn ìyá wa wọn, Ọlọ́run sábà wa kẹ́ wọn. Àwọn tí ó understand tí mo wí, òun làwọn tán yẹn mọ́ sí family wọn mọ́ tóbi, tí àwọn ìyá wọn mọ́ ń gba ọmọ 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 àbúrò kìíní kan, ọmọ ẹ̀gbọ́n kìíní tán máa ń kó wọn sọ́dọ̀ tí wọ́n wá pọ̀ ẹ̀rí mà. Ara àwọn dáadáa kan táwọn bàbá wa ń ṣe táwọn ò sí mọ́nu. Èmi àtẹnìkan ọ̀rọ̀ pawápọ̀ lálẹ́ àná níbi tí nìkan àwa sọ̀rọ̀ níbi ọ̀rọ̀, àwa sọ̀rọ̀ bí dádì àwọn tí máa ń kó àwọn táwọn pọ̀ ní mọ́tò, táwọn ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, ọmọ kìíní, àwọn táwọn jọ ọmọ wọn gẹ́gẹ́ ojú mélòó kan lọ, ó wà kó gbogbo àwọn sínú mọ́tò. At the end of the day, wọ́n padà wá discover pé àwọn táwọn jọ ọmọ kékeré làwọn. Ìmọ̀ wa wá ní, ah, àwọn bàbá yìí sá ẹwọ bọ́ ti máa ń kó kálukú mára. Lẹ́ni ó bá mú ọ̀rọ̀ kan jáde, wọ́n ní ẹ́n tá à ń sọ pẹ̀lú bátìrì inú sẹ́rí báyìí nìsí. Àwa sọ pé àwa ń sọ bẹ́ẹ̀ náà ń pa àwọn bàbá òun náà ni pé tá a bá wá wo àwọn bàbá yẹn pẹ̀lú wàhálà tó ń ṣe yẹn, tó ń kó ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, ọmọ iwájú, ọmọ ẹ̀yìn, tó ń kó ogun ọmọ ra wọn, àtàwa táwa ò ṣe bẹ́ẹ̀ mọ́lé ní nínú àwa àti wọn ta ní lówó jù. Àwa ní ìsìláwà bá rò pa ń lówó lọ́wọ́, owó wa fígọ̀ ló kàn mọ́ ń jẹ́. Mo ní kíní kan mílíọ̀n lákàntì, mo ní kíní kan bílíọ̀n lákàntì. Àwọn bàbá yẹn ń tán rówó fi gbèsè ńlé ayé, àwọ̀ òrí gbèsè. Ṣe bá ọ̀pọ̀lọpọ̀ wájú báwọn lé tán kọ́ kalẹ̀ là ń jogún, àwọn ṣọ́ọ̀bù tán ti lò kalẹ̀ làwọn ń jogún, là ń gbowó rẹ̀. Níjà ìṣe nù mélòó nínú tiwa ní rírùn kan bẹ́ẹ̀ sígbà tó pé me and my family ni. Ọlọ́run sì rèé, bọ́ bá ti ṣe pé ra rẹ̀ náà ni bùkátà rẹ̀, bó bá ṣe tó ń gbà míì lọ́lọ́run ọba náà ṣe mọ ohun àrísìkí fún wọn náà. Ọlọ́run kó má ṣe àgbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa. Ala kulli hal, mo ń lọ ni pé pípọ̀ ọjọ́ náà ó fa kí tán bá fẹ́ dáná yóò wá pọ̀. Ó bá ti wá pọ̀, ó wá máa ń fa pé kán máa ṣe irú àwọn mistake yẹn. So mistake ló wá máa ń bá dé lọ́dọ̀ àwọn ìyá wa, àwọn bàbá, kódà àwọn ìyàwó wa náà nísìnyí, irú ẹ̀ náà ti ń fọ́, àwọn náà ti ń fọ́ọ̀lù sínú irú ẹ̀. Àmọ́ ń ta wá wí nísìnyí ni pé kódà bí ò bá tiẹ̀ wá jẹ́ mistake sẹ́, ṣẹ̀ríà ò takò. Lópin ìgbà májẹ̀mú tá kàn mọ́ kà síra wa létí nu, lópin ìgbà tí ò bá ti kọjá ní ọ̀nà bá tí wá ń wí náà, ìwọ obìnrin wí náà máa ní àwọn tí wá dá báyìí, àkámọ́ tọ́bẹ̀wù lọ ni níbi ọba tún tọ́ wò. Ó dàbí àkíyèsí ta pé ẹni tó bá lóun fẹ́ kíìsì ìyàwó lánàá ni. Níbi ọba tí ẹ̀ ń gbẹ́nu síra yín lẹ́nu lẹ́ẹ̀ mọ̀ ṣe ẹ̀ ní mọ̀gbà tí nǹkan wọnú nǹkan o. Bẹ́ẹ̀ náà ni tí wọ́n náà bá kàn pọ̀ wá kí ẹ̀ mọ́tọ̀ kan tọ̀wò lọ, tó ń tọ̀wò lọ, ọbẹ̀ lọ́lọ́ ń tọ́wò ọ̀ ní mọ̀gbà tí ó mọ̀ kọjá lọ sí mọ́ báwí ara rẹ̀ jẹ́ o. Àmọ́ tí ṣẹ̀ríà ò bá hàn wá ní màlẹ́ lórí, a gbọ́dọ̀ hanra wa ní ìmọ̀. Ọlọ́run kó má ṣáà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Bákan náà, nínú àwọn ẹni tí a gbé yẹ̀wò pẹ̀lú ra wa, àmọ́ tágo yí báyìí, ok, a sì ní táìmù díẹ̀. Nínú àwọn tá a gbé yẹ̀wò pẹ̀lú ra wa tí ò ba àwẹ̀ jẹ́, tí èsì máa ń wáyé lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ànábì Ádámọ̀, èyí tí ẹ̀ tún wá já síbi agbègbè ìwòsàn. Agbègbè kí la pé? Ìwòsàn. Àwọn tó wá jọ mọ́wòsàn bóyá bẹ̀ ní ká yà sílé ní nísìnyí báyìí, àmín.
Ọ̀kan ní alhijama. Alikimo pé jọmọ́ alhijama táwọn ìyá wọn ní bá ti yọ wọn gbogbo wọn báwọn. Alhijama, in ta ń pè ní alhijama, tariqatun min turuqil ilaj, tariqatun min turuqil ilaj, ọ̀nà kan ní ọ̀nà tá a fi máa ń tírìtì àìsàn ní in ta ń pè ní alhijama. Pòna tí máa ń ṣe bá ti máa ń ṣe ìjámà ní pé ó ti láwọn, ó tún lẹ́kọ̀ọ́ o, kóró bí ó lẹ́kọ̀ọ́ dé, a tún máa ń tágẹ́tì àwọn ọjọ́ téèyàn fẹ́ ṣe nínú oṣù ojú ọ̀run. Ó tún wá depends lórí irú complain wo lèyàn ní. Àwọn tó wá mọ̀ nípa ìjámà, wọ́n mọ̀ àwọn point tó lè tètè wọnú ibi tá a fẹ́ ṣe. Káwá ní ìjámà, ibi tá a ti fẹ́ ṣe ìjámà, ibi apá báyìí ni àpèjúwe ní ṣe o. Wọ́n wà á sin, wọ́n máa kí lórúkọ ẹ̀, blade àbí nǹkan, wọ́n wà fi já ojú ẹ̀ báyìí, ó sin báyìí, ó sin báyìí. Wọ́n á sin ojú rẹ̀ tán. Níjọ́ òun àná, ihò ìwọ ẹran làwọn mọ́là mọ́ ń lò. Wọ́n wà làwọn bá ti máa ń pè ní ká dégò hijama, ìdégò làwọn bá máa ń pè. Bí ìwo ní tán pè nígò, wọ́n wà dáadé báyìí, wọ́n wà máa fi fà á, ẹ̀jẹ̀ ni ó máa wá jáde. Àmọ́ nísìnyí àwọn iléèbó gan ti mọ iye ẹ̀, adúpẹ́ lórí Islam o. Àwọn iléèbó gan ti mọ̀ pé láàárọ̀ ọ̀nà tí a fi máa ń ṣe ìwòsàn ni. Àwọn tó ti wá ṣe tó ipọ́n tó ti modernize ẹ̀, wọ́n ti jẹ́ kó bá ọ̀làjú ti wọ́. Àwọn ti ṣàwọn kéèkan tẹ́ pé ó ṣe róbóróbó tó róbóróbó tó báyìí ni. Wọ́n bá ti sí ojú bẹ̀rún tán, wọ́n wá mú kíní, wọ́n dáadé ojú ibi tí wọ́n sí, wọ́n wá máa ní bí wọ́n ti máa ń ṣe èyí, wọ́n wá máa dì mọ́ ojú ẹ̀, yóò máa dì mọ́, yóò wá máa fa àwọn ẹ̀jẹ̀ kan jáde. Tẹ́lá àwọn ẹ̀jẹ̀ tí ń fà jáde ohun, àwọn ẹ̀jẹ̀ tí ó máa dàbí waste làwọn yìí hùn, àwọn ẹ̀jẹ̀ tá à nídìí mọ́nú body system wa, yóò bá fa gbogbo ẹ̀, yóò bá fa gbogbo ẹ̀, yóò bá fa gbogbo ẹ̀. Nǹkan yìí náà ń pè ní hijama. Wọ́n lè ṣe síyàn níbi ẹ̀yìn ọrùn, wọ́n lè ṣe síyàn níbi òkè gbáyà, lè ṣe síyàn níbi ìbàdí. Ó depends lórí complaint téèyàn bá ní. Kódà wọn a máa ṣe síyàn bí agbárí, ó dá dé agbárí rẹ tí wọ́n sì máa fa ẹ̀jẹ̀ jáde. Tó hijama yìí, béèyàn bá wá ṣe tán, èèyàn máa ń sábà wíìkì ni. Ẹ lọ fún kíní òní bólú padà nígbà tí bá tẹ̀lé ti ṣe. Béèyàn bá ṣe tán báyìí, kí lálẹ́ èèyàn máa ń ṣe? Èèyàn wíìkì. Kí wá ní ìdájọ́ ààwẹ̀ tá a bá wá gbà tí a wá ṣe hijama lásìkò tá à ń gbààwẹ̀ lọ́wọ́? Àkọ́kọ́ ni pé níbẹ̀rẹ̀, hadith kan ti kọ́kọ́ wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Hadith yẹn làwọn míì náà wá rínú àwọn alfa náfilẹ́ ní bá ṣe hijama, àlùwàlá rẹ̀ ti bá àmì àwẹ̀ rẹ̀ ó ti bàjẹ́. Anábì ní aftara al-hajim wal-mahjum, ẹni ó bá yàn fa ẹ̀jẹ̀ ní jáde, tó bá yàn ṣe hijama, anábì láwẹ̀ rẹ̀ bàjẹ́. Ẹni a sì ṣe hijama fún, anábì ní àwẹ̀ tí ẹ̀ náà kí ló ṣe? Ó bàjẹ́. Aftara al-hajimu wal-mahjum. Hadithi yìí sì lálàáfíà, mẹ́nu Abu Dawud, bẹni Ibn Majah, mẹ́nu àwọn tíra míì náà. Al-Allamatul Albani rahimahullah inú Irwa'ul Ghalil, àwọn náà ládìsí lálàáfíà púpọ̀. Tó hadithu yìí làwọn míì nú àwọn afáwà wò pé àgbà nábì bá ní aftara al-hajimu wal-mahjum, kẹ́ni ó ṣe ìjámà àtẹni a ṣe ìjámà fún, àwẹ̀ wọn ó ti bàjẹ́, àwẹ̀ wọn ó ti parí, hàn láwẹ̀ mọ́, orí ìjájọ́ náà làwọn ọmọ wà, àwọn wà lórí ẹ̀fẹ́, àwọn wà lórí ẹ̀fẹ́. Meanwhile, ìbẹ̀ àkọ́kọ́ ìdájọ́ nù. Later ìdájọ́ míì padà wá tá nẹ́bì fi fàyè rẹ̀ lẹ̀. Yìí wọ́n bẹ́ẹ̀ bí hadithi Abu Sa'id al-Khudri radiyallahu ta'ala anhu wa ani sahabati ajma'in. Ó ní Abu Sa'id al-Khudri sọ pé rakhasa Rasulullah sallallahu alaihi wasallam fil qublati lis-sa'im wal hijama. Babu Sa'id ti sọ́nù. Ó ní rakhasa Rasulullah sallallahu alaihi wasallam, ó lójíṣẹ́ Ọlọ́run fi ẹ̀dẹ́lẹ̀, ó fi àyè lẹ̀, fil qubla, níbi ká gbẹ́nu síra ẹni lẹ́nu, lis-sa'im, fáwọn tí máa ń gbàwẹ̀ pé wọ́n lè kìí sára wọn, wal hijama, kódà ó tún wá fi ẹ̀dẹ́lẹ̀ náà pé wọ́n lè ṣe hijama, wọ́n lè ṣe hijama, wọ́n lè dégò báwọn bàbá tí máa ń pè fún wa. Hadith eléyìí òun ni àwọn àlùfáà wa rí lítà pé àà tó bá jẹ́ báyìí pé ẹ̀rí pé rọ́kọ̀ sọ l'Abu Sa'id lò, tó túmọ̀ sí pé ó ti kọ́kọ́ sọ dé ìwọ̀, ó padà wá fún wọn láìsẹ́ǹsì pé ẹ lè máa wá ṣe é. Àwọn àlùfáà wa ní ṣùgbọ́n o kò bá àwẹ̀ jẹ́ lóòótọ́, àmódá káláwẹ̀ mọ́ wulẹ̀ débẹ̀, káláwẹ̀ ó mọ́ wulẹ̀ ṣe hijama. Èé ṣe wọ́n ní bẹ́ẹ̀ ni a ní dídáláwẹ̀ ò ṣe gbọ́dọ̀ ṣe hijama ní pé àkọ́kọ́ ẹnu ti ń kún mas'ala yìí, àwọn kan gbà kó bàjẹ́, àwọn kan gbà pé kó bàjẹ́, àkọ́kọ́ nù. Ike ẹlẹ́ẹ̀kejì, bí yàn bá ṣe hijama, alhijama tusabbibu da'af fil jism, pé hijama máa ń fa kárò wíkì, hijama ó máa ń fa kí ni o, kárí yóò wíkì, pé látara bẹ́ẹ̀ èyí ò náà tó torí ń ta lè sọ pé kéèyàn má wulẹ̀ sí. Àwọn amú ọ̀rọ̀ kan náà wá látọ̀dọ̀ Anas ibn Malik radiyallahu ta'ala an su'il, wọ́n bèèrè lọ́wọ́ Anas, akuntum takrahuna al-hijamata lis-sa'im, tí ẹ máa ń kórìíra kí aláwẹ̀ ó máa ṣe hijama? Qala la. Anas ní ẹ̀ àì kórìíra rẹ̀ àwọn ọmọ kí wà nábì, illa min ajli ad-da'af. Ó ní tí kà máa ń mú wa kórìíra rẹ̀ ni pé bí ṣe máa ń jẹ́ kéyìn ó wíkì, because tẹ́rẹ́ ní bá ṣe hijama ń jó bá ṣe òun gẹ́gẹ́ fúnra rẹ̀, ara rẹ̀ ó fúyẹ́, yóò wíkì, yóò dàbí yóò máa ṣe bí kó sùn ni. Ọlọ́run kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Àmọ́ àwọn tó pọ̀ nínú àwọn àlùfáà náà ní òsì tó burú bẹ́ẹ̀. Àwọn mọ́rọ̀ kan náà wà nínú Daraqutni náà, wọ́n ní Anas ó sọ pé awwalu ma kurihatil hijamatu lis-sa'im, ó ní bẹ̀rẹ̀ tí wọ́n kọ̀ fún aláwẹ̀ pé kó máa ṣe hijama, pé tó bí ni pé anna Ja'far ibn Abi Talib, ipe Ja'far ibn Abi Talib ihtajam, wọ́n ló ṣe hijama lọ́dún kan, wa huwa sa'im, ó wá gbáwẹ̀, ndó wá ṣe hijama, a famarra bihi an-nabiyyu sallallahu alayhi wa sallam. Anas ní annabi wa kọjá lẹ́gbẹ̀ẹ́ Ja'far níbi tí ń ṣe hijama, faqal, ala nabi wa ń sọ ńjọ́ náà pé aftara hadhani, oníṣẹ́rí já eléyìí àti ẹni tẹ́jọ́ àwọn méjèèjì yìí, àwọn eléyìí àwẹ̀ wọn ti bàjẹ́. Anas wa ní thumma rakhasa an-nabiy sallallahu alaihi wasallam ba'du fil hijama, ó lẹ́yìn ìgbà náà annabi ṣẹ̀ṣẹ̀ wá fàyè lẹ̀ pé aláwẹ̀ ó lè máa ṣe hijama. Ká tó máa sọ hadith Abu Sa'id al-Khudri tó náà tó sọpọ́tì tí Anas wí yìí, yíò ló fi jẹ́ sí pé aláwẹ̀ kò sí láìfí kò ṣe hijama, àmọ́ àgbàmọ́ràn àbẹ́yàn bá ṣe kíní ìtàn ìmọ̀ rẹ̀yàn o, èèyàn máa ń wíkì o, pé yá kọ́ ní sùúrù káwẹ̀ ò lọ tán, káwá láìsàn tí ń ṣe ọ́ ti nídìí kọ sásáré ṣe é, ọ bá ṣe tán tágbára rẹ̀ ò bá ti gbé túnú ọ ti wà nú àwọn mọ̀rídọ́nù, tó bá sì dẹ̀yìn àwẹ̀ ọ máa san àwẹ̀ rẹ̀ padà. Bákan náà nínú àwọn tí kò bá àwẹ̀ jẹ́ òní khuruju dam, oníkẹ́jẹ̀ ò jáde lára èèyàn. Tẹ́wà pé ó dàbí jẹta ẹnu ọlọ́wọ́ ọba kan béèrè béèrè òun ní halkọ̀dọ̀ Sunday tó kọjá yìí, kí ẹ̀jẹ̀ ó jáde lára, bóyá nímú ni, bóyá eyín ló yọ ni ó wá bẹ́jẹ̀, ètè ló bẹ́ ni ó wá bẹ́jẹ̀, ọwọ́ la fi ṣèṣe ni ó wá bẹ́jẹ̀, abẹ́sẹ̀ gún nǹkan ó wá bẹ́jẹ̀. Èyí tó lékè nọ́ra onímọ̀ ni pé kò sí tó burú mẹ́, kò sí kí ni jama, sí tó burú mẹ́. Táláwẹ̀ ẹ̀jẹ̀ tó bá sá kan sí lẹ́nu tí ó bá sá ti gbé mi, àbí tí ó bá ti ṣe kínú Pé yẹ́yìn rẹ̀ ló yọ ní o, ẹ̀jẹ̀ wá yọ ńgbà eyín yọ tán, tí ó bá já ti gbé ẹ̀jẹ̀ nìmì tó ti tú padà, ó fomi san gbogbo ẹ̀ dànù, irú eléyìí kò sí kíní, kò sí láì fi mẹ́. Nínú tó wá jọ náà tó jọ hijama àtọ̀rọ̀ ẹ̀jẹ̀ yìí, aláwẹ̀ tí ń gbàwẹ̀ táwa sọ fún pé nìkan nídìí ẹ̀jẹ̀, ṣó lè lọ rèé donate ẹ̀jẹ̀? Aláwẹ̀ tó gbàwẹ̀, àwọn ará nídìí ẹ̀jẹ̀, ìjó lè lọ rèé donate ẹ̀jẹ̀? Àwọn àlùfáà wa lásìkò wa yìí wọ́n gbé ọ̀rọ̀ náà yẹ̀wò. Àwọn míì wá fojú hijama ta kílẹ̀ kan náà wò pé òun náà mọ̀ wíkì, àmọ́ngbà tá àti rẹ́rìí tó sọ pé àwẹ̀ rẹ̀ bàjẹ́, tágbára rẹ̀ bá ti gbé sí láìfí, àmọ́ tágbára rẹ̀ ò bá gbé kó má ṣe kíni, kó má dédé o. Tágbára rẹ̀ ò bá ti gbé kó má dédé ẹ. Ọlọ́run kó má ṣà fún alágbọ̀nyé ọ̀rọ̀ rẹ̀. Nínú tó tún wá jọ náà lábẹ́ ìwòsàn, aláàárẹ̀ tí ń gba abẹ́rẹ́, aláàárẹ̀ tó ń fami sí lára, aláàárẹ̀ tí ń ṣe kí lágbé tí ń gba abẹ́rẹ́, àtàláàárẹ̀ tí ń fami sí lára, gbóòlàwẹ̀ wọn? Tẹ́ pé a ti yanjú kan lánàá táwọ́kọ́ mú yìí o. Aláàárẹ̀ kò gbọ́dọ̀ lògùn tí ó gbé mi o, kò gbọ́dọ̀ ṣe kí lápé táláàárẹ̀ bá lo ògùn tí ó gbé mi tó sì lóhun gbáwẹ̀, àwẹ̀ rẹ̀ ó ti bàjẹ́ o. Ó dàbí ìbá ṣe pé àárẹ̀ ńlá kan ló ṣe, wọ́n kan láàárẹ̀ kan ní kó nǹkan òun kan ní lákàn ti lo ògùn náà ni. Gbogbo ògùn táláyé aláwẹ̀ ó bá lò kó ti lò ó kí alfajari tó jáde lásìkò sàárì, tàbí kó máa lò ó ba'da gurubi shams, ba'da iftar, lẹ́yìn tó bá túnú tán. Àmọ́ lọ́sàn-án àwẹ̀ kọ́ wá ní ìṣẹ́bí tébúlẹ̀tì kan náà ni, kódà bí i ní kódà ìlú rẹ̀ ní mú mi sí nǹkan ọ̀rá gbé mi náà ni. À ní tí nǹkan kan bá ti gbọ́ ọ̀nà fún rẹ̀ yìí kọjá, àwẹ̀ ṣe kí ni? Ibi àwọn àbá àsọdé bẹ́ẹ̀ sí bá kó sí ẹlẹ́nu tú ní o, bọ́ bá ilé gbé mi, aláwẹ̀ rẹ̀ nǹkan ti ṣe, àwẹ̀ rẹ̀ nǹkan ṣe ṣe sí àìsà mọ́jẹ deliberately. Bóyá bí ìwọ jẹ́ni tí mọ́ lanúlẹ̀ tó ọmọ ṣẹnu ọmọ lanúlẹ̀, ibi ọtí wá lanúlẹ̀ èsì sí kan ó kàn kó wọbẹ̀ ní ibi ọtí ń dúbà yìí, ó bá kọwọ́ náà fún rẹ̀ gbìm. Àrínú àwọn onímọ̀ tán ní àwẹ̀ rẹ̀ ó ti lọ. Amájẹ́sánú rẹ̀ pé àwọn míì náà nímọ̀ náà wọ́n síjú àánú wọ̀, wọ́n ṣe kí ni? Wọ́n síjú àánú wọ̀. Alaikumus salam wa rahmatullah Abu Ishaq. Àwọn míì náà síjú àánú wọ̀. Àmọ́ ala kulli hal, mo là ń lọ ní pé ọ̀nà fún wa yìí nǹkan kò gbọ́dọ̀ sí kínú. So aláàárẹ̀ tí ń gbàwẹ̀, àbáláwẹ̀ tí ó rẹ̀ náà tó kàn nídà ti take àwọn tébúlẹ̀tì kan, bó bá ilé gbégbọ̀nà fún ọfómi tí ó ọfómi tí ó, àwẹ̀ rẹ̀ ṣe kínú, ó ti forí sánpọ́n o. Ṣe mọ̀rídà ti ń tẹnu mọ́rọ̀ yìí? Wàláhì láàdì mọ́ kẹ́nìkan náà tún béèrè ń jẹta, ó dà pọ́kùnrin tó béèrè náà ni pé ṣé èèyàn lè máa gba àwẹ̀ kó máa lògùn? Ọ̀rọ̀ wá jọ bí ìbéèrè ni àwẹ̀ Ramadan tó lọ, ìmírẹ́rú Ọlọ́run tó dìdí sọ báyìí pé àfá èmi máa ń gbàwẹ̀, bá sì gbàwẹ̀ wọ́n ní migraine, bákan ọ̀rá lògùn náà ni bákan rẹ̀ ọ̀rá tọ́pù ẹ̀ díẹ̀. À kílẹ̀ tọ́pù díẹ̀? Ìbòyá bá tún ní òkè sí ẹ̀kàn lè ju ògùn nìkan sẹ́nu kí ẹ mọ́ fòmí sí irọ́, kò pọ́sibù náà, àwẹ̀ ti bàjẹ́. Oníṣọ́ àwọn mùsùlùmí kan sì ń bẹ tán tí ìgbọ́ àwẹ̀ yé dé lẹ́vù yìí láti mọ̀ pé iṣẹ́ ń bẹ lọ́rùn àwọn àfá náà sì gbọ́dọ̀ múra sí àwọn àlàyé ọ̀rọ̀ báyìí. Kọ́lọ̀ mọ́sá àsànká gba àwọn àlùfáà wa lẹ́sùn lóore, gba àwọn àlùfáà wa tán kọ́ wa táwa náà ń gbọ́ lẹ́nu wọn, àtàwọn tán kẹ́ ń kọ́rẹ́jì wa náà, gbogbo wọn pátá ọlọ́mọsá bá wa san wọ́n lẹ́sùn lóore, ó sì gbà lẹ́sìn lọ́wọ́ wọn. Bí ò bá ti wá jógun tablet, gbọ́rọ̀ bá wá ń dọ̀rọ̀ à ń gba abẹ́rẹ́, ọ̀rọ̀ wá ń dọ̀rọ̀ à ń gba drip, bò ní àwẹ̀ wa? Àkọ́kọ́, abẹ́rẹ́ kò ní gbọ́nà ẹnu kọjá o, kò ní gbà kọjá. Drip tá a fẹ́ gbà kò gbọ́dọ̀ gbà ọ̀nà, kìí sì gbà náà ń ta mọ̀ nínú bọ́ná máa ń kìbọ̀ ìṣàn ni. Wọ́n lè máa wáṣan lápá rẹ̀ bí ìkan máa wáṣan ní àyín, wọ́n sì lè fi àjẹ́ kan tó rí ìṣàn rẹ̀. Á ògbò nǹkan ní àdánwò Nàìjíríà. Mo wo documentary kan àbí kìíní kan sáàrí kìíní kan recently, Tó yẹ pé nílùú kan bí i China ní Ọlọ́run ló mọ̀, wọ́n bá fẹ́ wá iṣan, wọ́n ti ṣe kinní kan bí iná báyìí. Tẹ́ bá ti gbọ́wọ́ sí láyé báyìí, aṣọ òbí ti ṣẹ́ wà ní nọ́ọ̀sì àrọ̀ra kí abẹ́rẹ́ bọ̀ ní straight away tí ó mú wàhálà dání. Ọkàn àṣọ bí máìkì ṣe dúró yìí, wọ́n bá ti gbọ́wọ́ sí láyé báyìí, yóò display, yóò wá reflection kan bọ́ sójú ẹ̀ báyìí, yóò wá reflect gbogbo iṣan tí ń bẹ níbi skin ẹ̀. Iṣan yẹn nìkan gan ní ó bẹ̀ gbó jáde, ebi iṣan ṣe lọ rèé o. Nọ́ọ̀sì ó sì wá bọ́, ó kàn ra kì í bọ́ bẹ ni wọ́n lọ́wọ́ kan. Ah, mo ní ah ah ah, ìyá mọ̀ ní jẹba Nàìjíríà o. Àfà ọ́ sì wọ́n ṣe nọ́ọ̀sì jẹ́rẹ̀ tẹ́lẹ̀, yóò mọ̀ gbọ́n pàpàpà ewé kí ló dé tó báyìí, ilẹ̀ yóò ṣe àdógún tó yìí. Ọlọ́mọdé ara rẹ̀ wọ́n kíkì níbọ̀ wá lára. Ala kulli hal, olùgbàwẹ̀ tán wá kí nǹkan bọ́nú san rẹ̀, ṣe pé ẹnu kọ́nà gbégbà, wọ́n sì gbégbà bí mútà náàbì ní aṣọ́ra fún náà, ibo náà gbégbà ibi iṣan. Èyí ń jẹ́ kó já sí pé à ń gba abẹ́rẹ́, à ń gba omi, à ń gba dírípù, gbogbo àwọn eléyìí kò bá àwẹ̀ wa jẹ́. Kò ṣe kí ni? Kò bá àwẹ̀ wa jẹ́. Àwọn àlùfáà wá raise concern kan, wọ́n láwọn abẹ́rẹ́ kan bẹ o, àwọn dírípù kan sì ń bẹ, ipò tó wà ní ipò mùgọ́dìyà, ipò pé bí ìgbà téèyàn jẹun ni wọ́n, àmọ́ ẹ̀ ní gbégbọ̀nà fún ẹ̀ ní gbégbọ̀nà mú pọ̀. Tó bá ti gbarú àwọn abẹ́rẹ́ báyìí, ebi tí máa ń pààyàn nípa ọ́. Drip yẹn tó bá ti fún ọ mú, bí ìgbà tó ń jẹun náà ni. Ṣẹ́sì mọ̀ kí ń jẹ́ àwọn àìsàn kan bẹ tó bá sí èèyàn téèyàn ò bá lè jẹun, tẹ bá dán sísun kí náà máa ń fix sí yàn lára drip, ebi ò sí, ò ní fìlì ebi láwọn táìmù yẹn. Àwọn afáwa ní irú yìí ń bó ní pẹ̀lú àwẹ̀, ṣé bí tí àwẹ̀ fẹ́ ṣe lára wa ní ebi, àbí? Bí a bá ti wá ń gba abẹ́rẹ́ tí ń gba drip tó ti sáàfù oúnjẹ fún èèyàn, ẹ̀yẹn kí láwẹ̀ tí èèyàn wá ń gbà? Láwọn àlùfáà bá yapa ẹnu. Àwọn kan ní ẹnu mọ́ pé ó ti wà nínú mimma yataqawwa bihi al-insan wa annaha taqumu wa annahu yaqumu maqama taghdhiya. Ẹnu mọ́ pé ó ti wà nínú tí èèyàn máa ń fi ń lágbára òun, tí èèyàn fi ní strength, tó ti wà ní wà pé ẹni bí ò bá lè jẹun, alternative oúnjẹ nu, plan B nù fẹ́ni tí kò bá lè jẹun. Ẹni a pẹ̀lú ìwòye yìí, àwọn gbà pé ààwẹ̀ ó ti bàjẹ́. Àwọn mínú àwọn àlùfáà wa ní ó dúó, ó sáàvù wa ní sáfíìsì oúnjẹ lóòótọ́ ni o, ó dẹ̀ fún wa ní strength lóòótọ́ ni o. Wọ́n ní àmọ́ ṣe mọ̀ pé oúnjẹ ẹnu lòun máa ń gbà o. Ẹlẹ́ẹ̀kejì, yàtọ̀ sí pé oúnjẹ wa ń fún wa ní okun àti agbára, wípé ẹnu bá ń tẹ́sítì oúnjẹ yẹn lásán, adùn kan ní lọ́tọ̀. Pé gbàwẹ̀ gbàwẹ̀, nǹkan méjì ni Ọlọ́run bá gbà lọ́wọ́ rẹ̀. Àkọ́kọ́ ni pé tẹ́sítì oúnjẹ kò ní rí gbà, kò ní rí. Ẹ̀kejì ni pé strength, Jésù apadà wá ní strength pẹ̀lú abẹ́rẹ́ àbí ògùn, ṣùgbọ́n tí ẹ mọ̀ pé bí ọ̀nà ẹnu kọ́ ni ó gbà, adùn oúnjẹ kò mọ́ ẹ̀kan ló ṣe tó jẹ ní kò má dùn oúnjẹ. Ẹ dákun, ẹni tán bá sì kí drip lára sí lóòótọ́ tí ń fún lágbára, ṣé ó máa dùn pé òun jẹun? Ó máa dùn pé òun mu? Kò kàn ní fìlì ebi lásán nígbà tí yẹn kàn lo painkiller ni. Ó lo painkiller tó túmọ̀ sí pé pain rẹ̀ ti kú mẹ́, ẹ̀ tí ń ṣe ti kú mẹ́. Èèyàn tí egbò mú àbí egbò ń bẹ lójú rẹ̀, ẹni tí egbò wá ń bẹ lójú ara rẹ̀ àbí egbò ń bẹ lára rẹ̀ yìí nìsín, ó wá manage, àwọn afún ní painkiller, ó wá ń lo painkiller. Ẹ dákun, ṣé pé painkiller tí ń lò ó ṣó yanjú ọ̀rọ̀ kíní rẹ̀? Ó yanjú ọ̀rọ̀ nǹkan tí ń ṣe? Abadànlá, kò yanjú ẹ̀, kò yanjú ẹ̀ rárá bí tí lè wo kékeré mọ̀. Èyí ò ń já sí pé èyàn gba abẹ́rẹ́ tí ń fúnni ní strength, tí ń fúnni lókun àtagbára, èyàn gba drip tó fúnni ní okun àti agbára, lópin ìgbà tí ò ti gba bí ẹnu rẹ̀ kọjá òun, kò jọmọ tó bá wẹ̀ jẹ́. Àmọ́jàmá mùsùlùmí, ẹgbẹ́ bá wa tí ma ń wí, ẹja sí wá sí fúnra wa. Ẹ dákun, àìsàn tí ń bá ti ń débi pé èèyàn gba abẹ́rẹ́, Mọ́ àìsàn tí bá ti ń débi pé yẹn nídìí láti gba drip, kí ló dé táà lè fúnrú aláàrẹ̀ bẹ́ẹ̀ mọ̀ràn pé má wulẹ̀ hanra rẹ̀ lè màmá fàwẹ́lẹ̀ ọtí wà nú àwọn aláàrẹ̀ nù tí bó lùwá sọ pé faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhra. Wo yí táwọn àfọ́ òfin máa jà sórí ọ̀rọ̀ rẹ, táwọn àfọ́ òfin máa jà sí sáwẹ̀ rẹ lálàáfíà, sáwẹ̀ rẹ ò lálàáfíà, sáwẹ̀ rẹ pé torí pé nísìnyí alìdíwájú Ọlọ́run ọba kó pé àwọn àlùfáà tí wọ́n láwẹ̀ rẹ jáun lọ̀rọ̀ wọn ráìtì tọ́ àwọn àfáà ọ̀rọ̀ rẹ táwọn àfáà wá ń jà sí ìwọ wá fẹ́ dúró lórí ẹ, ìyí tó fi jẹ́ kọ́rọ̀ rẹ tó wà nípò ẹni tó ń jà lé lórí, èé ṣe tó fúnra rẹ ní rest of mind, kọ́ wà on the safer side. Ọ̀nà tó sì fi on the safer side tó fi fúnra ní rest of mind ni pé tọ́kàn tí ẹnu lè balẹ̀ lé lórí, ó ní pé ńgbà ọba ti gbà àwẹ̀ táàárẹ̀ bá ti ń débi pé wọ́n ní wọ́n fa omi sí ọ lára, àárẹ̀ tí ń débi pé wọ́n fún ọ ní abẹ́rẹ́, fẹ̀kan fi wá àwẹ̀ bẹ́ẹ̀ lẹ̀, kọ wá gbàwẹ̀ tí ò ní lẹ́jọ́ nú fọ́lọ́run. Ọ ní pé àwẹ̀ lè nísìn ó lẹ́jọ́ nú àbí ò lẹ́jọ́ nú, ọ̀rẹ́kó sì lè dàlìkí àmọ́ kó yọ ẹlẹ́sẹ̀ lẹ́ lóòótọ́ báyìí pé mọ́lì yẹn fi ṣe Ọlọ́run bó mójú kó fún yàn. Àmọ́ ìtọ́ wà dàlìkí àmọ́ tí yóò wá bí ẹjọ́, tí ó wá bí ọ̀nà sí Ọlọ́run, tí ó wà mọ́ di pé àwẹ̀ rẹ tó gbà ń lẹ́jọ́ nú, mọ́ gbàwẹ̀ tó lẹ́jọ́ nú fọ́lọ́run, fẹ̀kan túnu, bọ́bá túnu báwẹ̀ bá lọ ọ̀sán padà, ìwọ̀n tó tiẹ̀ fi lè fúnra rẹ ní ìsinmi. Eléyìí ìmọ̀rànú. Àmọ́ tó bá ní kákan fojú mọ̀ wó lọ́ọ̀kan, èèyàn gba dírípù tó ń sáàfù èèyàn bí n tí ń fúnni lóúnjẹ kò bàwẹ̀ jẹ́. Ká tó máa sọ pé à ń gba abẹ́rẹ́ malaria, à ń gba abẹ́rẹ́ táífọ́ọ̀dù, à ń gba dírípù malaria tí èyí ṣèyí tí ń sáàfù èèyàn fúngbà bí téèyàn jẹun, irú eléyìí tí ẹ̀rí kò sí nǹkan tí ó burú níbẹ̀. Ọlọ́run máa ṣáà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, kó ló wá jẹ́ kọ́rọ̀ náà yé wa. Bákan náà, àwọn nǹkan kan bẹ àlèrọgbọ́n dá sí, tí ó bá ṣe mistake gbọ̀nà fún kọjá, kò bà àwẹ̀ wa jẹ́. Àwọn afáà ní ìyẹn ní márìn lójú ọ̀nà kí eruku wá kú, eruku ní wá kó sínú nímú, kó sínú lẹ́nu, àwa padà ń fìlẹ̀ lọ́nà ọ̀nà fún wa, àrọ́gbọ́n dá sínú. Àhàdá wọn ni hàdá mimma la yumkin al-ihtirazu min, pé eléyìí bẹ́ẹ̀ bá lóun fẹ́ sára fún kò lè tètè rí bí sára fún. Pé sódì ẹ̀fọ́ èéfi ojú ọ̀nà, àwọn kan kú èlùbọ́ ń bì kan, èlùbọ́ wá kó sínú lọ́nà fún àbó kó sínú lẹ́nu, àbá ń kú sẹ̀mó, àbá ń sà ń kú àwọn nǹkan kúkú, àbá ń lọ lùbọ́ lẹ́gbẹ̀ẹ́ wa, wọ́n ń lọ gàrí nítòsí wa, àbáwọn gbàdá jẹ sàárì tán, àwọn ìran kan wá sá sí wa ní àárín eyín bí akàn tí ń láàárọ̀, àbí àwa ti láta yín báyìí, àmọ́gbà tá a gbé mi, gbogbo orú yíhun ó bá àwẹ̀ wa jẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́, kó jẹ́ à ń tutọ́, à ń gbé tọ́ mi, à ń gbé kẹlẹ̀mbẹ̀ mi, irúbá tí lọ́kọ ìyàwó náà lè gbẹnu síra lẹ́nu, bí wọ́n ti ń gbé ẹnu síra wọn lẹ́nu, ìtọ̀ wọn wá gá síra wọn, wọ́n wá gbé mi, gbogbo orú yíhun kò sí nǹkan tí ó burú mbẹ́, kò sì sí láì fi mbẹ́. Ọlọ́run mọ́sá fún wa ní àgbọ́yé rẹ̀. Àbí èèyàn tan tùràrí, ẹ̀fẹ́ tùràrí yóò máa gbé fi, èèyàn tan tùràrí ọwá ń fìlì oorun rẹ̀, gbogbo orú àwọn eléyìí, èèyàn tan, èèyàn fi lọ́fíńdà sára, lọ́fíńdà ní oorun rẹ̀ gan bẹ́ẹ̀ wá lọ rẹ̀ ń fìlì ẹ̀, gbogbo nǹkan ìgbà míì ọkàn máa fìlẹ̀ nínú ọ̀nà fún rẹ̀ ni, gbogbo orú àwọn eléyìí kò sí nǹkan tí ó burú níbẹ̀. Ọlọ́run mọ́sá fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Àwọn kíní kan náà wá ń bẹ, àwọn tẹ́sì kan bẹ téèyàn máa ń ṣe lọ́sípítù, gbogbo àwọn yìí náà, èèyàn ya x-ray, èèyàn ya scan. Àwọn obìnrin náà láwọn test oríṣiríṣi kan, bí àmì tó bá ní infection àbí mi láwọn challenge kan, wọ́n lè ní kó kí kíní kan bọ́nú ojú ara rẹ̀ tí wọ́n yọ jáde, tí wọ́n fi gba sample, wọ́n lè ní kó lẹ kíní kan mójú ara, wọ́n lè ṣe àwọn nǹkan oríṣiríṣi báwọn. Àbí èèyàn fẹ́ ní minor operation kan tí wọ́n kàn wá ara sí minor surgery, tí wọ́n kàn wá lábì kan lára, wọ́n kàn gbé kíní kan, wọ́n kó jáde, wọ́n dé padà. Gbogbo orú eléyìí, gbogbo ẹ̀ làwọn àlùfáà wa gbé yẹ̀wò, lọ́mọ́sàbá wa san wọ́n lẹ́san olóore. Gbogbo ẹ̀ wọ́n ni wọ́n gbé yẹ̀wò. Àbẹ́ ẹni tí ó pé ẹni tó ní pọ́blẹ́mù yín tán wá di kíní kan mọ́ bí yín rẹ̀ lọ́dọ̀ àwọn dentist, àbáwọn oríṣiríṣi nǹkan tó jọ bẹ́ẹ̀ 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 púpọ̀. Àlàyé àwọn àlùfáà ni pé gbogbo eléyìí kò sí tí ó burú bẹ̀ fún ẹni tí bá ń gbààwẹ̀.
Lópin ìgbà tí n tán bá fẹ́ ní yóò fi ṣe tẹ́sítì ò bá ti já sí pé yóò kìbọ ẹnu tí ó gbé mi, àmọ́ sábẹ́ kìbọ ojú ara rẹ̀ ní àbọ́kùnrin tí kò lè tọ̀ dáadáa mọ́, àwọn náà ní láti sẹ́ẹ̀tì àwọn páìpù tó mọ́ ń fẹ́lẹ̀ wọn tí ó kìbọnú ojú ara rẹ̀ tí ó lè máa fi tọ̀. Ó gbórù yìí ó sì ń gbàwẹ̀ lọ́wọ́, kò sí láì fi bẹ́ẹ̀, lópin ìgbà tí nǹkan ni ò ti gbá bí ẹnu rẹ̀ kọjá. Abẹ́lọ́wọ̀n bá wá bí mannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidani wa iyyakum ilman nafi'an kan náà alfari wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaa'an min kulli da. Wa salli allahumma wa sallim ala abdika wa rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. سبحانك اللهم وبحمدك، اشهد ان لا اله الا انت، استغفرك واتوب اليك. هل من سؤال؟ قد لو جاري بيري يوجد سؤال؟ ما وين صوتي؟ نعم، تفضل.
Ìbéèrè tí mo fẹ́ béèrè kò jẹ mọ́ àwẹ̀ rárá.
Òjò máa wẹ́ kí wá lójọ mọ́.
Ìbéèrè ni pé ọmọ ìkókó tán ṣẹ̀ bí tó wá kú, ǹjẹ́ tán ṣe máa sin, ṣé wọ́n máa sin tán ṣe máa sin àgbàlagbà náà tán ṣe máa ń wẹ̀ fún, tán ṣe máa ń.
Ok. Ìbéèrè tó dá púpọ̀ ní ìbéèrè yìí náà. Wọ́n ní ọmọ kúkú tàbí wà jáde láyé. Bí sí bá ṣe máa ń ṣètò sìnkú àgbàlagbà, ṣé bẹ́ẹ̀ náà la ṣe ṣètò ìsìnkú ọmọ kékeré? Ọlọ́run ṣáà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Ọmọ kékeré, ọmọ oṣù 6, ọmọ ọjọ́ kan pàápàá, àbóyún oṣù 7 tó jábọ́, àbọ́mọ ọdún 1, ọmọ ọdún 3, ọmọ ọdún 5, 8, gbogbo àwọn ọmọ báwọn bákan méjì ni, méjèèjì sí Islam gbà láàyè. A lè ṣòkú wọn bá a ṣe ń ṣòkú àgbàlagbà gẹ́lẹ́, tá a wẹ̀ fún, tá a faṣọ sí lára, tá a kírun sí lára, tá a lọ rí sin sínú sàárì rẹ̀. A sì lè ṣe lọ́nà kejì náà. Ǹjẹ́ kí lọ́nà kejì? Ọ̀nà kejì ní pé àákàn rọra mú ọmọ gbogbo bá kú, wọ́n kàn lè kàn fọ́ lásán, kàn fọ̀dọ̀ tínú lára rẹ̀, ó sì wé láṣọ, a sì lọ rẹ̀ sín. Yóò ní pé kò ní wulẹ̀ jẹ́ pà ń wẹ̀ débi tá máa sọ pé à ń kírun. Méjèèjì náà ló wáyé látàsíkò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run kó ṣàánú ẹnì kankan wá. Barakallahu fikum. Hal min su'al? Ìbéèrè kan, ókè, a ní ẹjọ́ ẹ̀sìn mélòó ni ó wá láti ọ̀dọ̀ Ọlọ́run? Ọ̀rọ̀ Ọlọ́run mọ́ ṣàánú wa nílẹ̀ Yorùbá yìí mọ̀ ní. Ẹ̀sìn ẹyọ kan péré, òun náà ló wá láti wo? Látọ̀dọ̀ Ọlọ́run. Olúwa ní inna dina inda Allahi al-Islam. Adájúdájú tó jẹ́sìn lọ́dọ̀ Allah, kí ni jama? Al-Islam. Wa man yabtaghi ghayra al-Islam dinan falan yuqbala minhu. Ẹni bá wá nǹkan míì tó yàtọ̀ sí Islam tí ó fi máa ṣẹ̀sìn, à nígbà lọ́wọ́ rẹ̀, wa huwa fil akhirati minal khasirin. Ṣáàrí gbogbo àwọn ànábì Ọlọ́run tó ti wá pátá, mùsùlùmí gbogbo wọn. So ẹ̀sìn gbogbo wọn mélòó ni? Ẹyọ kan ni. Ẹ̀sìn gbogbo àwọn ànábì Ọlọ́run tó ti wá, ẹyọ kan ni. Bóyá wá ń jẹ́ ẹyọ kan ni pé bá ànábì kan bá ti ń lọ báyìí, yóò ti máa sọ fún àwọn èèyàn rẹ̀ pé ẹlòmíì ń bọ̀ o, tó bá dé ní tí mo mú wá, òun náà ní kí ni? Òun ní í ṣe, òun sì ní ẹ máa ṣe. So ń jọ́ tí ànábì kan bá wá lọ, ń táwọn yẹn padà fi ń yapa rèé o. Ìjọ Musa wá, Musa jẹ́ káwọn èèyàn mọ̀ pé bóun ti ń lọ yìí, àwọn míì tún bọ̀ ní ẹ̀yìn òun. Àmọ́ àwọn tó jẹ́ àwọn Yẹ̀húdí tán jẹ́ àwọn Júù, ìgbà Musa lọ, wọ́n padà ti ń yí ìgbésẹ̀ ojú ayé Musa gẹ́gẹ́ ti fẹ́ mọ yí nǹkan padà. Ó tún wá lọ tán, wọ́n tún wá yí padà big time. Ìgbà Nábì Ìsá dé alayhi salatu wassalam, ogun náà gbèjì, ogun gidi. Àyítakò wọn tán takò Ànábì Ìsá, tán takò Jésù jọ náà, ó yọ wọ́n kúrò nínú ọmọlẹ́yìn Ànábì wa Musa, ó sọ wọ́n di kèfèrí. Ó sọ wọ́n di kí la pé? Kèfèrí. Àwọn ọmọlẹ́yìn Ìsá wá wà lọ́tọ̀ ńjọ́ náà, àwọn Yẹ̀húdí sì dúró lọ́tọ̀, nídúró pé alátakò rẹ̀ làwa jẹ́. So tó bá sọ pé àwọn wo ni mùsùlùmí jọ tí Ìsá ń bẹ láyé, àwọn wo ni Ìsá àtàwọn tí Tán gbà fún. Ìsá náà wá ń bẹ, òun náà ń bẹ, òun náà ń bẹ, òun náà tún wá ń sọ pé èmi náà fún yín ní rọ́pà nábì kan ń bẹ lẹ́yìn bọ̀ lẹ́yìn mi o. Ismuhu Ahmad. Orúkọ ànábì ní kíni? Ahmad. So ànábì ń bọ̀, ànábì ń bọ̀, ànábì ń bọ̀. Àwọn Yẹ̀húdí náà sọ́rọ̀ náà wà ní tí ẹ̀ wọ́n á sì páàrí àwọn ní ó ti wá. Ìjọ Ànábì wa Muhammad wá dé, wọ́n ti takò nù. Wọ́n ṣe kíni? Títakò tán takò òun náà nírú àtakò táwọn Yẹ̀húdí takò Ìsá tó yọ Yẹ̀húdí kúrò nínú àwọn Mùsùlùmí, nínú àwọn ọmọ tán ṣẹ̀sìn ẹ̀sìn ànábì Musa, tó sì yọ wọ́n kúrò nínú ẹ̀ tó ń ṣe Ìsìláàmù tá a fi rán Musa. Nǹkan náà ló wá yọ Yẹ̀húdí àti Nàsárà kúrò nínú àwọn tó jẹ́ Mùsùlùmí nígbà tí takò Ànábì wa Muhammad. Lànàbì ṣe sọ pé la yasma'u bí, ẹwà ànábì ti wí, hadithun sahih. Ànábì ní la yasma'u bí yahudiyyun wala nasraniyyun thumma lam yu'min bí illa kana min ashabin nar. Ànábì ní Yahudi kan ò ní gbọ́rọ̀ mi, Nasara kan ò ní gbọ́rọ̀ mi, kó wá lóhun ò ní gbà mí gbọ́, àfi kẹ́ mọ̀ pé ọmọ náà ni. Ọlọ́run kó ṣàánú wa o. Islam ẹyọ kan ni, Islam nìkan ló sì wá láti sánmà. Kí sì ni Islam? Àwọn ànábì tá bá ti fi ń rán lásìkò kọ̀ọ̀kan, ẹni bá ti gbà fún wọn, òun ló ṣe Islam. Ẹni tí ò bá ti gbà fún wọn kò ṣe Islam. Ẹni tí ò bá ti gbà fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tí ò mọ kírun mùsùlùmí ti ń kí, tí ò mọ gbààwẹ̀ mùsùlùmí ti ń gbààwẹ̀, tí ò mọ yọ zàká mùsùlùmí ti ń yọ zàká, tí ò mọ ṣàlùwàlá mùsùlùmí ti ń ṣàlùwàlá, tí ò mọ lọ Hajj mùsùlùmí ti ń lọ Hajj, ẹ má tanra yín mọ́, kìí ṣe mùsùlùmí. Tí ó bá sì ti jẹ́ mùsùlùmí, ẹ yọ kúrò nínú ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ àdánwò ti bá wa. Àdánwò ṣe kí ni? Orílẹ̀ Yorùbá wọ́n ní kan tó ti bọ́ta ní ìsìn, àmọ́ ọ̀rọ̀ tí ẹ̀ orú òun èso orú èèyàn tó yẹ kí èèyàn máa bá sọ̀rọ̀ púpọ̀, kó kàn má dorí àwọn èèyàn rú láṣẹ wọ́n má láyé wa ní ṣókí. Torí pé àwọn yìí òun bígbà táwọn ti gbaṣẹ́ pé ẹ ṣáà máa lọ da nǹkan rú, àwọn náà wá máa ń gbádùn wọn pariwo àwọn òun. So yóò lè máa fa pé kí ẹ tún dákan lẹ́ẹ̀kan lè máa pariwo mi. Òun sì rí adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn kálò náà wà ní ẹni tí àwọn mùsùlùmí gbàtànjẹ pẹ̀lú ni, àbá ní ẹni tí èèyàn máa ń bíjìtì pẹ̀lú ni. Àmọ́ òun àwọn mùsùlùmí gan mọ̀ sọ ni pé kódà àmọ́ ẹni tí ó tún máa pè yín pé afá eléyìí àwa gan mọ̀ pé kò gbádùn, ẹ má wulẹ̀ dára mọ́ ara yín lórí eléyìí tí ó yẹ mọ̀ dààmú ara yín látara bẹ́ẹ̀. Irú àwọn èèyàn báwọn, àwọn èèyàn tí ó ṣe kinní ni, ọlọ́mọṣà fún alágbọ̀yé ọ̀rọ̀ rẹ̀, kọ́nà kó ṣàlékún dáadáa fún wa. A ní how many raka is Tarawih Asamu, and it can be divided for the person that is tired and perform the rest at midnight? Okay. An raka mélòó ni asámú? Ẹ̀ á padà débi ọ̀rọ̀ asámú láìpẹ́ yìí, insha Allah ta'ala. Àmọ́ yìí tó nílẹ̀ látọ̀rọ̀ yàrá Aisha, oníraka mẹ́jọ lànàbí mọ́ kí, yóò ṣẹ̀ wá kí ṣáfà àti wítìrì. Ṣùgbọ́n ṣáà lè kí ju mẹ́jọ lọ? Àá, a lè kí ju bẹ́ẹ̀ lọ dáadáa. Kí wá lálàyé rẹ̀ ẹ̀ ń bá kí ó débẹ̀, kí Ramadan tó dé iná sí láàkì débẹ̀, insha Allah. A sì ní pẹ́ débẹ̀ mọ́. Àwọn ìlànà wo làá fi mọ́ kí pàápàá, gbogbo ẹ̀ náà ló wù wá pé ká ṣe àlàyé rẹ̀. Ọlọ́mọṣà fún wa ní àlàyé náà ṣe bí idhnillah. Bọ̀ gbogbo irákàtà bá wá fẹ́ kí, ǹjá lè pín? Bẹ́ẹ̀ ni, kódà tó ṣe ń pè ní tàràwí náà nù, inú tá kì tá sinmi díẹ̀, inú tá kì tá sinmi díẹ̀. Somi èyàn bá ti wá ń sinmi, tó bá sinmi lọ jìnnà náà kì í sí láìfí. Ẹni tó bá tún jí padà, ó tún ṣàlù àlá, ó máa ṣe kí ni, ó tún kì náà ni. Ọlọ́mọṣà fún alágbọ̀yé. Alhamdulillah. Yahdikumullahu wa yuslihu balakum. Ẹnu mọ́ tó bá ti jí padà, kó tún máa kọ̀ntínú náà ni. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀. Allahu ta'ala a'lam. Ẹnìkan ní, "Assalamu alaikum, please sir, what we that in this country, Nigeria, we all know that rules of governing the country is not according to the Sharia laws, but what is the rule in participate in democracy?" Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ ká participate nínú democracy, àti sọ̀rọ̀ lórí eléyìí tó pọ̀. Inshallah ta'ala, tí àwọn tán béèrè béèrè tán bá ń bẹ lórí WhatsApp group Daru Ammar bin Yasir Lectures, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a ní kí wọ́n upload ẹ̀ síbẹ̀ lénìí, torí pé ọ̀rọ̀ tá a ti ń sọ tipẹ́tipẹ́ náà ni tí ó sì change.
Láṣákà pé democracy, àwọn tí wọ́n gbé wá, wọ́n fẹ́ fi bá àwọn kan jagun ni, àwọn tó ń pè láwọn rìjálùdí. Níjọ́ táwọn rìjálùdí, àwọn tó ń já àwọn adarí ẹ̀sìn tíjọba ayé ń bẹ lọ́wọ́ wọn, wọ́n wá yín àwọn èèyàn jẹ. Láwọn èèyàn náà wá kóra wọn jọ pé ẹwà ẹja tako àwọn arábí yìí. Tọ́ bóò láti wá ṣe àwọn awọ́nà àbáyọ, kí ló yẹ ká máa fi rúlù ara wa, kí ló yẹ ká máa ìyànjẹ yìí pọ̀. Àwọn tó ń pera wọn láwọn lẹ́sìn wa yìí, wọ́n fi kíní yìí jẹ wá, ń fi kíní yìí kó wa lọ́bẹ̀ jẹ ní. Ìjọ democracy wa bẹ̀rẹ̀, abúlé kékeré kan ló ti bẹ̀rẹ̀. Kí la pé jọ̀mọ́? Abúlé. Ọmọ pé ń sì irú bí táwa wà yìí nìsín, kí ló kọ abúlé wa yìí? Ẹ̀wù ọlọ́jà. Ayé ẹ̀kọ́ ni. Tọ́jú bó jọra kódà abúlé tiwa inú ẹ̀ tóbi ju abúlé náà lọ́jọ́ náà. Abúlé òun náà ti wá ṣèpàdé pé wá tábà mọ̀ sí ìdájọ́ nísìn, gbogbo wa làá mọ̀ sí ìdájọ́ fún ara wa. Lẹ́bi ni pé tán wá fẹ́ define ọgbẹ́ government of the people, by the people, for the people. Ẹ̀rí báwọn. Government of the people, by the people, for the people. Igbe ìjọba àwa ara wa, àwa náà là á ṣèjọba lé lórí. Tí a rí bí wàhálà wa wà ní pé by the people, òfin tá a sì lò, àwa náà là á design ẹ̀ fún ara wa. Ibi tí democracy tako ṣẹ̀ríà òjò bá ń lọ níbi by the people, for the people, àwọn èèyàn ara wa náà là á sì lè máa lò lé lórí. Èyí wọn ò tí kọjá yìí. Oyé, torí ṣẹ̀ríà àtọlọ́run náà, àwọn tá là máa lò lé lórí, Ọlọ́run náà ni. Gẹ̀ẹ́ ṣẹ̀ríà àtọlọ́run náà, àwọn èèyàn náà ló wà fún. Àmọ́ ìbò ni òfin gbọdọ̀ ti máa wá? Olúwa Allah subhanahu wa ta'ala sọ fún wa pé inil hukmu illa lillah. Ìgbé bá bá ṣe ìdájọ́ kan, ìdájọ́ ni, òfin ni, ó gbọdọ̀ wá látọ̀dọ̀ ta ni? Allah. Èèyàn ṣe zìnà, kí la ṣe fún? Ẹ dá padà sọ́dọ̀ Allah. Ẹni ó mutí, kí la ṣe fún? Òfin rẹ̀ Ọlọ́run ni ó sọ fún yín. Ẹni ó jalè ńkọ́? Òfin rẹ̀ Ọlọ́run ni ó ṣe fún yín. Ìta wa ń pè ní ṣẹ̀ríà nù, ṣẹ̀ríà law. So la fi ní ọ̀rọ̀ democracy, ọ̀rọ̀ wa ò kú lórí ẹ̀ kọjá pé ìta ń sọ ń pa ẹ̀ lánàá, òun náà là ń sọ lé ní pé kúfúrú ní èsì tako tọ́lọ́ ni. Tọ́ àwa mọ, àmọ́ àwọn ọ̀rọ̀ kan ti wá lọ táwọn ogun kan náà tó jógun mọ́, ó ti lọ sẹ́yìn. Irú yóò ní sọ pé káwọn admin kan tún upload sórí kí lórúkọ ẹ̀ padà. So stand ìjọ náà, orí ẹ̀ náà láti wàdì ní. Ọlọ́run ṣe àṣàlékún dáadáa fún wa, ó sì ṣàlékún orí fẹ́ nìkọ̀ọ̀kan wa. Wallahu ta'ala a'lam. Àsìkò nílé gbà wá ká ṣàlàyé rẹ̀ jù báyìí lọ. Ẹnìkan ní, "Please, which tírà are you treating?" Ah, níbi tí àlàyé tá à ń ṣe lọ́wọ́ yìí, ah, mú tírà kan pàtó. Ṣe pé Umdatul Ahkam la máa ń ṣàlàyé ní gbogbo ọjọ́ Sunday. Bọ̀ fún fíkìrù síyá, akànṣá ń kó masáìlù papọ̀, àwọn masáìlù tó ṣàyẹ ká gbọ́yé ká fi lè múra kalẹ̀ dé Ramadan, òun làwọn tá ń ṣe. Ṣòkò ní jẹ́ ká lè sọ pé tíra báyìí tá a bá ní káwọn èèyàn lọ rí ká la fẹ́ lo tíra ní àti júwe rẹ̀ láti bẹ̀rẹ̀ pé ẹ̀yin yẹn lọ rí wá tíra báyìí. Àmọ́ ká lè rí bí fẹ̀ẹ̀dẹ̀, ká lè rí bí wọ tọ́ọ̀chì àwọn ibi tó pọ̀, ó ní òjá gbégbọ̀ náà rẹkọmẹ́ndì tíra tó wíta bá rẹkọmẹ́ndì tíra wọn, a lè mọ́ lè tẹ̀lé bí kọ́fà àwọn tó bá yẹ ká kọ́fà. So abẹ́lúwa wa bí mannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaan min kulli da. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.